Ìyábọ̀ Òjó, òun àti Liz Anjorin, mo invite wọn pé mi ò fẹ́ kí kinní yìí kó máa continue báyìí. Kí lójú oníkálukú rojú ẹ̀, mo dẹ̀ bá wọn sọ, mo yanjú ẹ̀. Ìyábọ̀ Òjó gan sọ, mo ní mi gbọ́dọ̀ gbọ́ ìjà yín mọ́ o, ẹ parí ẹ̀. Mo dẹ̀ bá wọn yanjú nǹkan yẹn, ọ̀dọ̀ wọn dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mi. So ńgbà tí mo tún wá ń gbọ́ later tó tún wá padà yà, which means pé àwọn méjèèjì ọ̀hún ló ọ̀hún ní ọ̀hún ní tán rò ní. Ọ̀pọ̀lọpọ̀ ti tójú bọ̀ nǹkan tí ìyálákù ìyáláyà ìyá wọn ò tójú bọ̀. Èṣù ti ń gbénu wọn, àṣetánì ti ń gbénu wọn, bíi pé kó ba ohun tó dáa jẹ́. Kí bàbá wa olóògbé Akin Ògúngbè kan tó kú, mo wà nínú ilé yàrá ẹyọ kan ṣoṣo fún odindi ọdún 11.
Yàrá ẹyọ kan ṣoṣo fún odidi ọdún 11.
Àtèmi àtìyàwó àtọmọ mẹ́rin.
Ẹ bàbá wa Yẹmí Ṣọ́ládé, wọ́n ní àwọn ni founder Tampan. Ṣé lóòótọ́ ni? Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí?
Ẹ bá mi sọ fún ẹnì kan gbé mi rọ́nà pa. Nígbà tó di stage kan mi, àwọn èèyàn ò pè mí síṣẹ́, ó máa tún jẹ́ ohun tó máa ń bà mí lọ́kàn jẹ́ torí pé.
My people of God, mo ti dé o. Yes, guys, you guys sent me on an errand and I deliver. You guys know I deliver 100. Ah, èwo.
Mo gbọ́n tó ń sọ. Adé méjì lẹ máa kó wá, báwo ló ń ṣe báyìí? Nǹkan tá a ti sọ, tá a ti seal. Ó lè kẹ́yọ kan. Ah, ok, kò lè jẹ́ ọkọ. Oh, sorry, sorry. Ah, màá bẹ̀ sọ̀rọ̀ later. Ah, má bínú wo. Olúwa tóbi lọ́ba.
Ah.
Ọ̀rọ̀ owó ni.
Ah.
Business is business.
Ó dáa.
Ọkọ̀ owó ọjà ló dífá fún fọganáísà tó ń ta búrẹ́dì. Iwájú ṣọ́ọ̀bù ẹ̀ ló máa pàtẹ́ sí. Ah, mo tún ṣe nǹkan míì.
Ah, ó dáa.
Mo ń ṣe.
Ó dáa, Aláàjì. Àwa náà nǹkan náà là ń ṣe ń bí báyìí. Owó náà là ń fi gbé
Alájà, ọmọ para rẹ, ọmọ para rẹ, ọmọ para rẹ. Orin tó yẹ kó kọ fún mi yẹn torí mo like owó.
Ah, èmi náà rí lójú yín pẹ̀lú.
Mo máa gbọ́, mo fẹ́ràn Ọlọ́run, mo like ara mi, mo fẹ́ràn family mi, mo like owó.
Nǹkan mẹ́rin.
Kò tí ì pọ̀ jù.
Gbogbo wa náà la fẹ́ràn owó. Ẹ̀hẹ́n, Alhaji Akeem Alimi, ẹ jẹ́ bá mi kí àwọn ará ilé ní ráńpẹ́.
Mi ń kí yín o, gbogbo ẹ̀yin ará ilé. Orúkọ mi ni Alhaji Akọgun Akeem Ọláìwọlá Alimi Àjàlá Jalingo. Nǹkan tí mo mọ̀ ń ṣe ni mò ń ṣe, nǹkan tí mi ò mọ̀ ṣe mi kì í ṣe. Ẹ believe mi, ẹ láti believe mi ni, ẹ believe mi. Ohun tí mo mọ̀ ń ṣe ni mò ń ṣe, nǹkan tí mi ò mọ̀ ṣe mi kì í ṣe.
Bẹ́ẹ̀ náà lẹ́dẹ̀ mọṣẹ́ acting yìí náà torí ẹ̀ ń ṣe àdẹ̀ ń rí inú wa dẹ̀ ń dùn sí yín, àwa olólùfẹ́ yín. Ẹ Alhaji, ẹ jẹ́ ká tó wá béèrè ètò, torí mo ní question. My people, I have question. A ní nǹkan àlejò tá a máa ń fún àwọn àlejò wa, àmọ́ nǹkan kan wá ní o, ó ta ò ṣé ẹ láyà, ṣé ẹ lè tẹrí sí i, ṣé kí ni kan gbé e wá?
Ẹ àyà mi kí ibi tó bá lè là bọ́mọ kí, ṣùgbọ́n o má ṣùtì ara ẹ lẹ́sẹ̀ o, olóòní question o fi x o, tó bá ti béèrè Question yọ and you didn't put x o.
Question.
Ẹ question c c c or c c c Mọ̀ gbé bọ̀.
Pọ̀. Ẹ ok, ká máa gbé nǹkan
Oró òní ké kágbá rẹ̀ má kalu.
Ọ̀dà ó ta ẹ̀yin ara lẹ rí pé mo wọ́n na Alhaji ní.
Kú òun bẹ́ẹ̀ yẹn náà.
Máa bú
Máa gbọ́, tó bá ń kú òun bẹ́ẹ̀ ó ti lọ.
Ó yá, ọmọ ìdá bá mi gbé wá. Alhaji is ready to tẹ́rí sí. Let's go. Alhaji.
Máa jẹ ata lénìí.
Ah, ó dáa.
Ata tún wá lórí kíkan. Àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní ata ló máa ń takú síwájú.
Ó dáa.
Obì ló máa ń bi ọ̀rọ̀ sẹ́yìn. Lọ́mì ń wò yìí tó wọn ní jọ́jì gbò àmọ́dún agogo dẹ́kì jípé òrìṣà. Ìwọ ò ní jípé òrìṣà, èmi ò ní jípé òrìṣà, ẹ̀yin ò ní jípé òrìṣà, gbogbo wa ò ní jípé ẹ̀ lọ́rùn. Ọlá wà láwùláwà láàkúwátà ìlà àbílà ìwà lóyà. In Jesus mighty name we pray, amen. Ohun tí mo mọ̀ ṣe ni mo mọ̀ ṣe o, èyí tí mi ò mọ̀ ṣe mi ò mọ̀ ṣe.
Ok.
Ah.
Ó rèé, ṣé kí n bá yín ṣe?
Má bà mí ṣe.
Ẹ jẹ́ n bá yín ṣe bí mo á ṣe báwo èèyàn.
Mo ní ọmọ mi sí, mo lápá, mo lẹ́sẹ̀, mo lọ́wọ́.
Ó dáa, ẹ sí nǹkan yín gbà yẹn.
Yéè! Ó tiẹ̀ ti kọ́kọ́ jó mi lọ́wọ́.
Alhaji.
Pìrìsẹ́ńtà kìíní yín gbóná.
Kíni kíní mi tó gbóná? Alhaji, ẹ ṣe kíní jàre.
Yéè! Yéè!
Alhaji.
Alájà! Àmọ́ para rẹ tó bá ń gbọ́, àmọ́ para rẹ. Mi ò ní dúró tẹ́ máa fi fún mi síbí kí n tó bẹ̀rẹ̀ fara mi.
Èyí Alhaji, ó yẹ ẹ̀kọ́ tiẹ̀ kọ́kọ́ tó.
Pìrìsẹ́ńtà.
Sá.
Máa jẹ́ kó mọ̀ pé mo bá gbé níbi tó ti ń dáró, mo bá gbé dáró, mo fi dolú ìdáró.
It's okay. Ó yá.
Mo bá àlùkò níbi tó.
Kí ló dé, Alhaji?
Adìyẹ kì í tẹsẹ̀ kú, ata ò ní pa mí lórí.
Ẹ mú mi.
Ibi tí mo bá ọ̀rọ̀ mi dé, òun ni pé mo bá agbe níbi tágbe tí ń dárò, mo bá agbe dárò, mo fi dolú ìdárò.
Ẹ
Mo bá àlùkò níbi tó gbé ń kosùn, mo bá kosùn, mo fi dolú kosùn. Mo bá lékèlékè níbi tó gbé ń kẹfun, mo bá kẹfun, mo fi dolú kẹfun. Òdèrè mọ ohùn mi, Àṣàkẹ́ mọ ohùn mi, ìyàkẹ́ Àṣàkẹ́ mọ ohùn mi, ìyàkẹ́rẹ́ mọ ohùn mi. Ìgbẹ́lẹ̀yẹkẹ́ ẹ má ṣe kí ni?
Kọ́ má jò kí ni? Kọ́ má jò ta yín. Ṣé kò ta?
Ìyá mi àjẹ́,
Ah, ah, ah.
ọmọ mi àjẹ́, ìyàwó mi àjẹ́, wọ́gá àjẹ́, gbogbo yín àjẹ́.
Ah. Alhaji là ń pè yìí o.
Ìdí ni pé ẹni tó bá jàjẹ́, gbogbo ewé tó bá já,
Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́ mú mi.
Ọgbọ́dọ̀ jẹ́ ká dáadáa gbà mí lórí.
Ó dá ẹjẹ́ àwọn àgbà mi ètò kó tó pé gbogbo wa lájẹ̀tọ́ o, èmi ò sí bẹ́ẹ̀ o. Alhaji.
Mo fẹ́ kó jẹ́ pé gbogbo ewé tí mo bá ń jà kó máa jẹ́ mi. Ọ̀bàrà jẹ́rìí ń pè.
Ọ̀bàrà.
Èmi lọ́lọ́ọ̀lọ́ọ̀gùn, èmi lágbádá àjogùn, èmi gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kìkì ogun. Mo kọ́ délé ara bí tẹ́gbẹ́ forí jẹ, mo bá ń forí mi jẹ. Mo délé àjẹrò mi tẹ́gbẹ́ fẹnu jẹ, mo bá ń fẹnu mi jẹ. Ice water.
Water. Ǹjẹ́ tí ẹ lè mú sọ díẹ̀ fún wa nípa kékeré yín àti bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orí ìtàgé? Ǹjẹ́ ẹ lè sọ fún wa?
Ah, presenter.
Yes, sir.
Àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní kékeré ni màlẹ́ ti kọ́ ọmọ ẹ̀ lásọ̀. Láti kékeré mi ni mo ti ya ọmọ ìpátá.
Really?
Mi ò mọ̀rọ̀ pa o. Mi ò mọ̀rọ̀ pa. Mo dẹ̀ fẹ́ fún gbogbo àwọn abiyamọ ní advice, àtobìnrin àtọkùnrin, ká má máa jẹ́ kí home wa máa break.
Kí nìdí?
Ṣé ẹ rí ìyá àti bàbá tó bá kọra wọn, tí ìyá gbọ́tọ̀, tọmọ gbọ́tọ̀, àti ṣoríire àti níláárí ọmọ yẹn, ọwọ́ Ọlọ́run ló wà o.
Ẹ pẹ̀lẹ́.
Kí ni yín ta?
Alhaji, ẹ yé sọ pé kí ni ta, ẹ sọ pé ọbẹ̀ ta, mo dẹ̀ ti sọ fún yín tẹ́lẹ̀.
Sorry. Ọbẹ̀ yín ta. Nítorí pé ìyá àti bàbá mi wọn ò láǹfààní láti wà papọ̀ pẹ́pẹ́pẹ́. Ọlọ́run má jẹ́ kó ọmọ wa dọmọ ọlọ́mọ. Mo burú débi pé lára búburú tí mo burú nígbà tí mo wà ní kékeré, tí n bá rí adìyẹ tó ṣẹ̀ṣẹ̀ pa ọmọ, tó kọ́ ọmọ jáde tínú aládìyẹ dùn, tó bá jẹ́ ọmọ adìyẹ 10, mo máa pa 9 kílẹ̀ tó ṣú o.
Kí ló dé?
Èmi ò mọ̀ ní fi nǹkan belief ni. Mo torí mo bí burú yẹn pọ̀ gan. Bí mo ṣe ń wà lórí program yìí, àwọn tó mọ̀ mí tá jọ ṣe kékeré, wọ́n ní, "Ah! Akeem burú o." Ṣé ẹ mọ̀ pé tí òbí bá ráyè mójútó ọmọ, tí bàbá ò gbọ̀tọ̀, tí ìyá ò gbọ̀tọ̀, tí ìyá bá ti ń fẹnu kan bá wí, bàbá máa fẹnu kan bá wí. Ṣùgbọ́n Ọlọ́run ló mọ bó ṣe ń ṣe gbogbo ẹ̀. Mo fẹ́ fi àsìkò yìí advice ọkọ àti ìyàwó. Gbogbo ìṣòro àbí ohunkóhun tó lè wà nínú home wa, ẹ jẹ́ ká máa manage ẹ ni o. A máa manage ara wa ni. Kò sọ́kùnrin tó dáa, kò sóbìnrin tó dáa, a máa manage ara wa. Kékeré mi tẹ́ ẹ béèrè ló jẹ́ because èmi ò kí ń parọ́ àwọn tó bá mọ̀ mi. Mo burú ni o, bí jogbo bí oró, mo burú gan ni o, kì í ṣe díẹ̀.
Ta lẹ wá fi jọ, daddy àbí mummy?
Èmi ò tiẹ̀ wá mọ̀ tí mo fi jọ, mo búburú tèmi kàn wá from nowhere ni. Bí ìgbà tí nǹkan wọnú èèyàn ni. Tó jẹ́ pé gbogbo nǹkan tó le tó le, mo máa ń ṣe nǹkan tó le bí mẹ́ta mẹ́rin lójúmọ́. Yes, ọ̀rẹ́ mi kan wà, wọ́n ń pè ní Wáídì Òjó ní Ifọ̀, ibẹ̀ mo ti ṣe kékeré kékeré, ọmọ bàbá onílù. Ó ṣẹ̀ mí ajá, àwa ń bẹ pákí, ó wà níwájú mi, ó ń bẹ pákí, ó ń bẹ pákí. Mo kàn ṣọwọ́ ẹ̀ ni, mo kàn fi pákí gé ọmọ ìka ẹ̀ ni. Ṣé kí n sọ pé mistake? Nígbà tó jẹ́ pé inú ti ń bí mi sí already, pé àti ìjà ń bínú, ó ń bẹ pákí, ẹ mọ̀ bí kọ́mọ kékeré máa bẹ pákí sá. Mo ṣọ́ ọrùn ọwọ́ ìka ọmọ ẹ̀ báyìí, pa! Mo bùjú ni. One o. Mo ṣe yẹn, ògùn dá ẹyọ kan kò ì dá tán, mo tún lóògùn èmi ògùn dá méjì. Ẹnìkan tún ṣẹ̀ mí nínú agboolé ibi tí mò ń gbé, bí mo ṣe lọ jáwèrè pè ní.
Ah!
Ẹ wo ìtàn ńlá ni àwọn tó, ẹ jẹ́ ká má, ẹ má ṣe rí kékeré mi, mo dúpẹ́ nítorí pé mo rà àánú gbà. Nígbà tán mú mi, èmi tí mo sì fi ọ̀bẹ pé àjọ ń ṣe kíní à ń bẹ pákí tí mo mọ̀ọ́mọ̀ ṣe because mo burú, èèyàn tó burú gan, bí ẹ̀mí líle, nǹkan líle líle ló máa ń wà nínú mi.
Kí ló wá sẹ́yìn rọ sà?
Ah, Ọlọ́run kó sí mi nínú ni. Àti pé tí èèyàn bá ti ń dàgbà bọ̀ díẹ̀díẹ̀, a máa pé eléyìí ló dáa. Ẹ jẹ́ ká believe pé gbogbo ìgbà tí mò ń ṣe nǹkan yẹn, Mi ò mọ̀ pé yes, ìgbà ìmọ̀ ni.
Àìmọ̀.
Ìjọ́ tí mò ń sọ yìí, wọ́n lù mí débi pé ẹ̀gbọ́n bàbá mi kan, Alhaji Ojúróngbé, wọ́n ti lọ bí àgbáre, ẹ̀gbọ́n ló jẹ́ sí bàbá mi. Ó mú mi, ó ní ọmọ Akeem yẹn a gbọdọ̀ jẹ́ kí lè dàgbà, ẹ lù tó bá fẹ́ kú kó kú òun, ibi tí wọ́n máa sin sí rè. Wọ́n lù mí débi pé nígbà tó ń ṣe nǹkan ẹ fún mi, wọ́n á jókòó pé kí ló ń ṣe mí tí mò ń ṣe bí mo ṣe ń ṣe. Bí nǹkan líle líle, ibi tó bá le ni mo máa ń wà o. Ṣùgbọ́n mo dúpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run ọba, nígbà tí èèyàn ń dàgbà, èèyàn wá pé nǹkan tí mò ń ṣe yìí kò dáa. Nǹkan tí mo ṣáà fẹ́ sọ ni pé báwo ni ìgbà èwe mi? Ó ní pé ọmọ tó le gidi gan ni mí, ibi tó bá le gan ni o. Kì í ṣe tó le díẹ̀, tó le gan tàràtà, máa torí wọ bẹ̀.
Ẹ báwo lẹ ṣe wá bẹ̀rẹ̀ acting?
Ṣe lára líle líle yẹn, nígbà tó pé ọ̀dọ̀ màmá bàbá mi ni mò ń gbé, ìyá oní gold nílùú Ifọ̀, lábẹ́ ní Ogun State. Àgbàlagbà arúgbó kò lè tọ́ ọmọ kékeré, àgàgà ọkùnrin tó bá burú. Tó bá ní kí n lọ ṣe nǹkan, tó bá ní kí n gbá bí mi nígbà bẹ̀, ọ̀tọ̀ níbi tí màá gbà. Mo wá kúrò lábẹ́ wọn, mo wá lọ darapọ̀ mọ́ tíátà ní 1980, 45 years ago.
1980.
Ìyá bàbá mi fẹ́ kí n kéwú. Màmá yẹn máa ń sọ tó fi kú ni, "Akeem, mo ra aṣọ tó máa fi ṣe wòlímọ̀ fún ẹ." Mo sá kúrò nílé kéwú ni, mo wá lọ bí tíátà. Ìdí tíátà tí mo lọ yẹn, ẹ mọ̀ pé àwọn òbí ò fẹ́ kọ́ ọmọ wọn ṣe tíátà, àgàgà ọmọ tó bá ṣe kéré ńgbà yẹn. Mo lọ darapọ̀ mọ́ ọ̀gá mi ń jẹ́ Sunday Dípẹ̀olú ní ìkóríta méje nífọ̀, nílùú Ifọ̀ l'Ógùn State. Ọmọ ìyá alágbàfọ̀. Níjọ́ tí mo kọ́ lọ darapọ̀ mọ́ wọn ní 1980 yẹn, àwa ń kọ́ wa lórin lórí orí òkè ní ibẹ̀. Òpó náà wà bẹ́ẹ̀, wọ́n kọ, "Iná ti dé, iná ti dé, àdódò máa làróró, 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 màrìwò èṣí ti dóde o, ká tó máa mì yáyá, mì yáyá, mì yáyá, kúré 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 ti dóde o." Ká, mo kàn gbọ́ pàá látorí òpó bí iná ṣe là nìyẹn, tí iná fẹ́ wọnú ibi táwa. Ọlọ́run ló ní kí n má ba orí ojú window mọ́ àwọn window. Mo fẹ́ gbà sọ̀kalẹ̀. Ìjọ́ tí màá kọ́kọ́ lọ join tíátà, iná ti dé ni, iná dẹ̀ fẹ́ kó everybody lọ. Lọ́ bá ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Mo wá pé, "Ah, ọ̀gá, excuse, ẹ má kọ orin iná ti dé mọ́." Èmi tí ìyá bàbá mi ò fẹ́ kí n ṣe tíátà, tẹ wá kọ orin iná, the first day tí màá kọ́kọ́, iná fẹ́ gbójú window kill everybody ni. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ohun tí Ọlọ́run bá fún yàn, ó máa wà easier láti ṣe. Ẹgbẹ́ má bínú bọ̀. Ẹ ṣe sùúrù fún mi. Ẹ jẹ́ kí ẹ̀gbẹ́ tẹ̀lé kíní bó ṣe ń ta mí lẹ́nu, èmi gan máa ta láwọn.
Ẹ má, ta ni ó wá para wọn láyò? Ṣé pepper soup ni àbí Alhaji?
Ah, Láì Jésù rẹ̀ ta.
Ẹlẹ́lẹ́.
Minerals mi lélẹ̀.
Ẹ ó yá, ó yá, ẹ gbé nǹkan sọ́nà fún. Ẹ̀hẹn.
Ẹ dẹ̀ ní kí n má sọ pé kíní yẹn ta.
Ah, ẹ má sọ bẹ́ẹ̀, Alhaji. Ẹ sọ pé ọbẹ̀ yẹn ta.
Wọ́n lọ́bẹ̀ yẹn ta. Ó ń fún ní orí mi.
So lẹ́yìn ìgbà yẹn tí ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ ti ṣẹlẹ̀, ta ló wá fún yín ní opportunity, first role ta fi mọ̀ yín sí Àjàlá Jalingo, Àjàlá Jalingo, ta ló fún yín ní opportunity?
Bí mo ṣe sọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ọdún 1980 mo kúrò lọ́dọ̀ ìyá bàbá mi, mo lọ darapọ̀ mọ́ tíátà. Wọn ò fẹ́ kí n ṣe. Ṣùgbọ́n ọ̀gá mi, Dípẹ̀olú, Bàbá Sunday, nínú Ọlọ́run kó bá mi foríjì wọn.
Àmín.
Ẹ mọ̀ pé àwọn àgbàlagbà lójú orí, ó ní kí mo má sá padà o, nítorí pé ọjọ́ ọ̀la ẹ dá nídìí iṣẹ́ yìí. Group yẹn tí mo join, senior actor náà fún mi. Comedy mo fi bẹ̀rẹ̀ tíátà o. Comedy ni mo ń ṣe. I am a diversificated actor to the core. Give me any role, mashallah. I will convince you and I will convince the whole world through my acting.
Ẹ gbọ́.
Ntọ́lọ́ fi rán mi. Ọ̀gá mi á sọ pé má fi iṣẹ́ yìí lẹ̀ o, Akeem. Mo sì wà school ńgbà yẹn o. Tá a bá ní stage play, wọ́n máa wá fi mọ́tò gbé mi. Wàláhì tàláhì summa billahi Ọlọ́run. Mo fi jọ́ tó máa kó èmi nìkan nípò tọ́. Nítorí pé Ọlọ́run fún mi. Tí n bá kọ́ gbọ́ sórí set kí n tó ṣe nǹkan kan, àwọn student ti rẹ́rìn lọ bí ilẹ̀ bí ẹni. Èèyàn máa wo àwòkọ́ṣe èèyàn kan. 1980 tí mo sọ yẹn, ẹ̀gbọ́n mi kan wà nínú agboolé nílùú Ifọ̀, wọ́n ń pè ní Bọ̀dá Ṣínà. Àwọn náà ti lọ bí tágbà ń lọ báyìí. A wá yí orúkọ Ajírébi padà. Èmi ń jẹ́ Agírébi instead of Ajírébi. Àwọn ń jẹ́ ojú òfólè. Torí pé nǹkan tójú ò bá rí kò ní fẹ́ jì. Ẹ̀gbọ́n mi yẹn, wọ́n ti ọmọ bàbá Ọmọ́tẹ̀ṣọ́ nílùú Ifọ̀.
Àwọn alájọ ń ṣe kíni lágbolé tẹ́nìkan bá bí wọ́n láì lọ pé Akeem àti Shina wá, a máa perform, a máa de oríṣiríṣi nǹkan mọ́ ara, a máa ṣáà pawó. Ibẹ̀ mo ní, kíní ìdá mi ní kú o. Bí ìyá bàbá mi fẹ́ kọ́ fún kẹ̀dẹ̀ máa kíní, máa fẹ́ ṣe pa. Ọ̀gá mi á sọ pé Akeem má fi kíní lẹ̀ o. Nígbà tó yá tí mo ṣe àṣemáṣe wá lé mi kúrò nínú agbolé. Nígbà tí mo ṣe, tí mo ní mò ń bẹ pákí, mo mọ̀ọ́mọ̀ fi ọ̀bẹ gé kejì mi lọ́wọ́. Wáídì Òjó ọmọ bàbá onílù, ó sì wà láyé, ọ̀rẹ́ mi ni. Ìjọ náà mo tún lọ bínú da wèrè pèsè ẹnìkan lára. Wọ́n wá lù mí bí ẹni pé tó bá lè kú ẹ jẹ́ kó ọmọ ìkú, a máa sin. Èmi ò ní kì yóò kú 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 bí kò ṣe yìí. So wọ́n wá lé mi kúrò lágbolé. Ọ̀gá mi yẹn wá gbà mí. Wọ́n wá fi mí sínú ilé àlàpà nínú Oromọ́là lágọ̀ọ́ ọjà yìí. Àtùpà la máa tàn. Màmá mi wà lẹ́kọ̀ọ́, wọ́n máa wá wò mí. Ara ẹyin, ara gálà fún mi.
Ṣé nínú
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Wọ́n ní, "Ah, jẹ́ kí n máa mú ẹ lọ." Mo ní, "Ẹ fi mí lẹ̀ o." Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n fún mi ní senior actor ni mo jẹ́ nínú group. Ẹ wo iye ọdún yẹn, 45 years. Ẹ wo ọjọ́ orí mi. Torí pé Ọlọ́run fi iṣẹ́ yẹn rán mi. Tó bá máa lọ ṣe stage, wọ́n máa fi mọ́tò gbé mi. Màá sá kúrò ní school, màá gba àbẹ́tẹ̀. Mo wà ní Ṣólù High School nígbà yẹn, Ṣólù Grammar School, Nawairudeen Grammar School, Ṣólù Ifọ̀ lọ́nà Alájà. Wọ́n máa fi mọ́tò gbé mi. Nígbà yẹn, a máa lọ perform, a máa pa owó. Èmi ni mo máa sọ pé báyìí ni kẹ́ni ṣe ṣe lórí stage. Wàláhì, ẹ wo ọjọ́ orí yìí sísìn. Nítorí pé Ọlọ́run sọ pé ọ̀nà mi, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó dowó, ó dọ́là, àkábàámọ̀ bí mo ṣe ṣe kékeré mi pátá nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tó le tó le, ajíwèrè mo máa ń lùlù. Lágọ̀ọ́ ọjà yìí, a máa lọ sí ìyànà kókà, a máa pàdé ara wa, a máa ṣára wa ládàá, a máa da wèrè pè síra wa. Ẹni tó bá lórúkà, gbogbo ẹ̀ ni mò ń ṣe. Ah, màmá, ah, ṣé ń fọ́ ni? Alẹ́ èèyàn ọlọ́mọ líle ní kíni. Ah, ẹ bá fọ́ máa tún yín mọ́.
Ẹ Alhaji, gbogbo wa tẹ́lẹ̀ wù kékeré yìí, tọmọ yín kan bá ti ṣàtẹ̀rí kankan náà àwọn ọmọ yín tó wù irú wà yìí bí.
Pìrìsẹ́ńtà má ṣe pé.
Lè pè lọ́nà wo?
Ọlọ́run ò ní jẹ́ kí kankan nínú àwọn ọmọ mi wú ìwà tí mo wù. Nítorí pé èmi àti ìyàwó mi, a kọra wa lẹ̀. So kò ní sí àǹfààní fún ọmọ kan láti ṣe ohun tí ó yẹ kó ṣe.
Pátá.
Because nǹkan tí mo ṣe yẹn, ó tough gan ni. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀ gan. Mo ń ṣe nǹkan yẹn nígbà tí mi ò mọ̀ pé kò da. So kò sí kankan nínú àwọn ọmọ mi Àti pé mo dúpẹ́, obìnrin ló pọ̀ jù nínú àwọn ọmọ mi.
tó ń wà ipá.
Àti pé mo dúpẹ́, obìnrin ló pọ̀ jù nínú àwọn ọmọ mi. Obìnrin ló pọ̀ jù, so wọ́n lè lọ opportunity
láti ṣe pátá. Ó dá o. Bí role Àjàlá Jalingo ṣe rí, bó ṣe jẹ́, èmi fẹ́ mọ̀ lẹ́yìn. Ẹ ṣàlàyé fáwọn aráalé.
Kí ni yín tó ta, jẹ́ kí n tún gbé sẹ́nu. Torí ẹni tá bá torí ẹ̀ máa gbọ́. Ṣé ń ta mí, èmi náà ń ta. Ẹni tá bá torí ẹ̀ padìyẹ, ìwé ló ń.
Ìwé ló ń. Ah. Ṣé ẹ wàá bọ́ fìlà lórí ni àbí báwo?
Ìlè bọ́.
Ẹ ǹlẹ́, ẹ ṣé kí n bá yín ẹ omi rè ẹ gbé omi. Kí n fẹ́ yín látẹ́gùn.
Èèyàn kì í sọ̀rọ̀ níbi tó bá ti ń jẹ, má fi tí ọkọ bá mi jàre à.
Ah. Tọ́, ẹ̀yin aráalé.
Máa sọ̀rọ̀. Tẹ́ bá lẹ fẹ́ pa mí, màá ní mo ti kú rí, mo ti kú rí, ẹnìkan kì í kú lẹ́ẹ̀mejì, mo ti kú rí. Iná tá a bá dálẹ̀ jẹ́rí ẹgún. Àìsí wàtà.
Pure water.
Ìsí ìwérí ọmọ, ẹyẹ wẹ́wẹ́wẹ́ là mọ̀ fi.
Ah. Ẹ ǹlẹ́.
Ẹ má gbàgbé pé mo sọ pé tí mo mọ̀ ṣe, mo mọ̀ ṣe. Etí mi ò mọ̀ ṣe, èmi kì í débẹ̀. Ní 1994, mo fẹ́ ṣe eré kan. A pè àkọlé ẹ̀ ní Òkú Àparò.
Òkú Àparò.
Bẹ́ẹ̀ ni. Ibẹ̀ ni orúkọ Àjàlá Jalingo ti jáde. Wọ́n ní role tí mo máa ṣe, ọmọ tó burú gan ni o, tó tough gan. Ọlọ́run kó bá mi fi orí jìn ọ̀gá mi kan, Àtọ́lì, ní Ìrájí, Àtọ́lì tó ń pè látọ̀lágbé. Òun ló fẹ́ darí eré náà ńgbà náà. Wọ́n wá ní, "Ah, Àjàlá tó ń jẹ́ ìyá gbọ́dọ̀ fi nǹkan bí jagojago." Bàbá, ìyá mi, màá fọ́ ìgò tó crate ọtí 10 nínú fíìmù.
Nínú fíìmù yẹn.
Òkú Àparò. Wọ́n á ní jagojago, bẹ́ẹ̀ ni Jalingo ti wọlé. Òtò ló wà nínú eré yẹn, tí Yétúndé Wùnmí wà ńbẹ̀, Àjígìjàgà ó ti dolóògbé wà ńbẹ̀. Gbogbo tí mo ṣe nínú eré yẹn, nǹkan tó le tó le ni. Tó le tó le pé Yétúndé Wùnmí tó ṣe role màmá mi nígbà tí bàbá mi kú, mo ní mo fẹ́ tọ́ wò, mo fẹ́ ganu sí i. Ó lóun ò lè gbà, mo ní mi lè gbà kára ta ṣú ìyá mi lópó.
Pé nǹkan tí bàbá mi jẹ kù, mo fẹ́ àlùtà continue, mo fẹ́ continue. Ìyá mi ò gbà. Kí ni mo ṣáà force ẹ̀. Ice water mo ṣe drop ẹ̀ ni, mo bá dà sí by force by fire, ó bá bímọ. Ibi tí mo ti dàgbà lágbà ògbólógbòó ọmọ tá gbà nà kí. Ọmọ tó tún bí náà, ìyẹn náà tún yà kó ń ta nǹkan ní gáréjì. Mo tún ṣe kí ni ice water, mo tún dà á sí. Ẹ́ ṣé ẹ sùn ní abẹ́jí?
Lọ́rọ̀ kan bá Àjàlá Jalingo ṣe wáyé nìyẹn.
Ó ṣe wáyé nìyẹn. Mo wá dúpẹ́ ṣe wá rí fíìmù yẹn. Ó release ẹ̀ ní 1994. Àwọn marketers wà láyé wọn tí kú, Ọlọ́run kò forí jìn Lady Prince, àwọn náà gbéṣẹ́ yẹn jáde. Ìgbà yẹn náà máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sọ pé kó máa restrict àwọn films, kí fíìmù rẹpẹtẹ 45 films ló jáde lọ́dún náà lọ́hùn. Wàláhì tàláhì sùnmọ́ bíi láì làṣìlá. Fíìmù mi Òkú Àparò ló tàjù olóògbé force lọ́jà. Àwọn marketers wà láyé, wọ́n ń gbọ́ bí mo ṣe ń sọ ẹ̀. Ọlọ́run padà bá mi fi àlùbáríkà síṣẹ́ yìí. Òkú Àparò bó ṣe jáde. Òun kọ́ ni first film tí mo kọ́ ṣe o. Àti kọ́kọ́ ṣọ̀pọ̀lọpọ̀ tí ò jáde. Ṣùgbọ́n tájàlájà ni mo ti jáde nínú Òkú Àparò ni.
Ẹ bá mi, ó tiẹ̀ ti wá ṣe díẹ̀ tá a ti rí Àjàlá Jalingo tá a mọ̀ yín sí Akeem Alimi, ó ti pẹ́ tá a ti rí yín nínú
Ṣe mistake. O ní home advantages, o ní home respect.
Ah.
Nígbà tó fẹ́ pé kí mo rí bọ́dà wá, tó bá rí dádì mi, ó rí bọ́dà.
Mo ní bá mi, mo ní bá mi.
Tí bọ́dà sí.
Ok, bọ̀dá. Alhaji. Alhaji.
Ìwọ gan alájà.
Ah, tọ́. Ó ti ṣe díẹ̀ tá a ti rí Alhaji lẹ́nu eré wa.
Sórí Ẹ presenter, ibi tó gbé dé yìí, ó máa ń bà mí lọ́kàn jẹ́.
Tó ṣẹlẹ̀.
Ṣé kí n sọ nǹkan tó funny fún yín? Bí mo ṣe ń drive up tí mo máa jáde nínú side gate estate ọ̀nà Abẹ̀sán. Bẹ́ẹ̀ nǹkan sọ pé Alásàrì, Alásàrì. Mo dẹ̀, ayé obìnrin yìí ò ní dá. Mo ṣe sọ ní ọ̀hún sínú ni mo ní Ọlọ́run á fò ọwọ́ àjọ òkú. Mo ní ọkọ àjọ Alásàrì, ọmọ àjọ Alásàrì tó bá bímọ ọkùnrin, kí ni yẹn máa ń dùn mí? Ṣé kò ní funny? Ṣé ẹ mọ̀ pé wọ́n máa ń pe kinní kan ní gbàràdà?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi làlásàrì nígbà tó wà láyé, èèyàn tó ti kú tí kì í ṣọ̀rọ̀ 10, 15 years now. Tí ẹnìkan á fẹ́ rí mi láti ìgbà yẹn tí ò mọ̀ yàtọ̀ nínú Àjàlá Jalingo àti Alásàrì, Alásàrì, Alásàrì. Mo kọ́kọ́, mi, mo fẹ́ ṣe pé mi ṣe pé mo ṣáà Ọlọ́run á ṣọkọ ẹ̀ lálásàrì. Ṣé ẹ mọ̀ pé tó bá yẹ pé Alásàrì ti wà láyé, táwọn artist ra wọn ni, ah, bóyá wọ́n lo gbàràdá ni, bóyá wọ́n fẹ́ káwọn èèyàn, káwọn máa jọ gbogbo ìmọ̀ ìwọ Ọlọ́run. Nígbà tí mo bọ̀ Ọlọ́run dẹ̀ ṣàánú mi. Mo ṣẹ̀ dé láti Hajj ní nǹkan bí 2 weeks ago. Ó pẹ̀lú nǹkan tí mo sọ fún Ọlọ́run nígbà tí mo dé Kaaba. Mo ní ìwọ Ọlọ́run, jọ̀ọ́ má jẹ́ kó fẹ́ lòmíì ṣe mí. Tẹ́lòmíì máa sọ, "Àlá ti rí inú fíìmù ti pẹ́." À ń ṣe fíìmù ò dàbí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀. Most of àwọn èèyàn tó máa sọ pé a ti rí inú fíìmù ti pẹ́, ẹ bèrè ṣé VCD ni wọ́n rà ní àbí bo. Orí Africa Magic náà ti ń, YouTube náà ti ń weré wa. Ọ̀pọ̀ èèyàn mélòó lè afford láti subscribe lórí DSTV gan for now, àbí láti ṣe data tó fẹ́ fi wò. Mo ní mò ń ṣe, mo ti ròyìn ròyìn, mo ní èmi mo ṣe fíìmù báyìí lọ wò, èyí fíìmù báyìí wà ńbẹ̀. Mo ti ròyìn, ó ti sú mi. Ọlọ́run, tó bá jẹ́ pé Ọlọ́run lọ́lọ́run, tí nǹkan mi ò jẹ́ Ọlọ́run lẹ́yìn Ọlọ́run, tó jẹ́ pé ìṣẹ̀dá mi wáyé látọ̀dọ̀ ara obìnrin, ara ọkùnrin sára obìnrin, Ọlọ́run má jẹ́ kó fẹ́ lòmíì pè mí o. Gbogbo ojú tó ń wo ètò yìí, wọn ò ní fi ń ṣe lòmíì o, wọn ò ní fẹ́, ayé ò ní gba ògo yín o, wọn ò gba ògo mi, ṣùgbọ́n kíní yẹn máa ń dùn mí. Ṣé bóun ló ṣẹlẹ̀ sí nígbà tí mò ń bọ̀ níbí báyìí? Mi ò kí ń parọ́. Wàláhì tàláhì sọmọ bíi èmi kọ́ làlásàrì o. Látọdún sọ́dún, ẹ wo ìgbà tálásàrì ti jáde láyé. Mi ì fi kú yọ ọ̀rẹ́ mi ní gbogbo àná la máa lọ bí tí ó lọ. So a ò ní, ayé ò ní fi ohun tá a jẹ, wọn ò ní fi pè wá lágbára Ọlọ́run. Màmá, àwọn iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn, it's not all about how far but how well. Nígbà tá à ń ṣe wàhálà yẹn, tá à ń ṣe afẹ́ṣègbè afẹ́ṣàwo àti mọ́wọ́ lọ sẹ́nu, ó le koko díẹ̀díẹ̀. Ṣùgbọ́n nígbà tó wá jẹ́ ení tere, èjì tere, ohun tá à ń rí, Ọlọ́run fi àlùbáríkà sí níwọ̀nba tọmọlúàbí. Ẹ́ so mi ò yó, ebi ò pa mí. Àjàlá Jalingo is still intact o. Ẹ pè mí. Àwọn eré kọ̀ọ̀kan wà lórí YouTube lọ́wọ́lọ́wọ́, mi lè ṣe advert torí pé time of advert kọ́ lè, but tí atọ́kùn bá ní kí n dárúkọ, ẹ lọ wo àwọn fantastic role tí mo ṣe ń bẹ̀, ẹ mọ̀ pé ó wà ńlẹ̀.
Ẹ òun lẹ gbọ́ yẹn o, ẹ̀yin tèmi. Ṣé lèmi tẹ rò bóyá ẹ ti retire ní tẹ́lẹ̀ ni, àmọ́.
Àmì Ọlọ́run jẹ́ kí n retire. Ah, àbákú laṣọ ewé retire báwo? Ṣé mi ò mọ nǹkan mi ṣe láyé mi? Iṣẹ́ tíátà yìí nìkan ni mo mọ̀ ọ́ ṣe.
Mi ò kọ́ vulcanizer, mi ò kọ́ radionics. Tíátà, ẹgbọ́n ọdún tí mo ní mo ti ń sunlé àlàpà. Kọ́lọ́run tó wá sọ pé òun dé, mi ò mọ nǹkan míì ṣe o. Tíátà yìí náà ni. Ẹ pè mí, tẹ bá gbé MC fún mi, màá ṣe. Tẹ bá pè mí fún acting, màá ṣe. Kò sí ohun tí mo mọ̀ ọ́n ṣe ni mo mọ̀ ọ́n ṣe o. Èyí tí mi ò mọ̀ ọ́n ṣe, mi kì í dé díẹ̀.
Ó dáa sà, kí wá ní èròǹgbà yín nípa àwọn veterans, àwọn tó ti ṣe tẹ́lẹ̀, tí àwọn tó káwọn tó ṣe lọ́wọ́lọ́wọ́ tó débẹ̀, tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn èèyàn máa ń sọ pé àwọn wọ bọ́ọ̀sì, wọ́n bá wọn wọ bọ́ọ̀sì, àwọn ń ṣe lé, wọ́n bá wọn ṣe lé, àwọn legend wa, wọn ò live well, wọn ò live fine. Ta ni ká blame? Ṣé actor, àwọn òṣèré yìí ni ká blame ni, àbáwọn producer, àbáwọn fans tí wọn ò tiẹ̀ show love, àbí kí ni?
Atọ́kùn, ìbéèrè tẹ́ ẹ béèrè yìí, ìbéèrè tó lágbára ni. Ṣùgbọ́n gbogbo ọ̀nà tí n bá gbà láti fi dáhùn ẹ̀, ó máa dàbí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà ní pàpà. Ẹni tó bá tabà kó má fi ṣèbínú, kó lọ túnbẹ̀ ṣe. Ohun tẹ́lòmíì ò jẹ́, ó lóun jẹ́, ó lóun jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ àwa yí dande. Ohun tó ń kó bọ́pọ̀lọpọ̀ nìyẹn. Ohun tó bá tó ni kó sọ pé ó tó, ohun tó ò bá tó má sọ pé wọ́n rèé. Iṣẹ́ eré orí ìtàgé tá à ń ṣe yìí, ó fi ààyè sílẹ̀ fún oníkálukú láti fi ọwọ́ ara ẹ̀ kọ ìwé bí ìgbésí ayé ara ẹ̀ ṣe máa rí. Ẹ má bínú o. Tá a bá débi òtítọ́ ọ̀rọ̀, kẹ́ jẹ́ ká sọ. Àwọn nǹkan kan wà tẹ́ bá dárúkọ Àjàlá Àjàlá ni, ah! Hey! Ohun tí wọ́n ní àwọn èèyàn ò ní sọ dáadáa nítorí pé olóòótọ́ ìlú òun lòṣìkà ìlú. Ọ̀rọ̀ ìgbésí ayé àwa tá à ń ṣe eré orí ìtàgé, ó dàbí ìgbà tán fún èèyàn ní paper, plain sheet, pé fọwọ́ ara ẹ kọ ohun tó fẹ́ jẹ́. Kó tó débi tó ti máa wájú ẹni tó ti máa gba paper, ó yẹ kó kọ́kọ́ fi tọ́lọ́run síwájú. Ìbẹ̀rù Ọlọ́run, gbígbà àdúrà. Gbogbo ohun tí èèyàn bá ń ṣe láyé yìí, nígbà tí a wà ní Mecca, ẹ má bínú, à ń sọ nǹkan kan pẹ̀lú àwọn èèyàn pé, ah, ìlú yìí, ah, ó létò, ó ṣe kinní kan, kinní kan. Àwa ń sọ, mo ní à, mo ní wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run ni. A jọ wà nínú mọ́tò pẹ̀lú àwọn aláàjì, wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run kọ́ o. Òfin. Ìwọ tó ti mọ̀ pé tó bá mú nǹkan ní nǹkan máa bẹ́ẹ̀ lórí, ṣé o mọ̀ pé ò ní débẹ̀? Èèyàn lè níbẹ̀rù Ọlọ́run tí ò bá ti pa òfin mú, òfin máa mú. Àwọn ìlú kan wà, ohun tó bá sọ pé báyìí, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Nígbà tá a lọ sí Jeddah, wọ́n fi ibi tán ti ń gbé àwọn èèyàn lórí àwọn tó bá ṣàṣemáṣe. Ìwọ tó bá débẹ̀ gan, ẹ̀rù á ti máa bẹ̀ pé ohun tó bá ní kó má ṣe, ò ní ṣe. Ọ̀rọ̀ ìgbésí ayé àwa òṣèré, ó dàbí ìgbà tán fún èèyàn ní plain sheet ni pẹ̀lú bírò pé kọ ohun tó fẹ́ jẹ́ síbẹ̀. Èèyàn ò ní bẹ̀rù Ọlọ́run, ó ń parọ́, ó ń ṣe gbogbo ohun tí ò yẹ kó ṣe, ó tún wá darapọ̀ mọ́ eré orí ìtàgé. Ṣé ẹ mọ̀ pé àti ìrúlà onítọ̀hún, ọwọ́ Ọlọ́run ló wà. Gbogbo ohun tá a bá máa ṣe nílé ayé, ẹ jẹ́ ká ní bẹ̀rù Ọlọ́run. Àwa tá à ń ṣe eré orí ìtàgé, ẹ má jẹ́ ká ríra wa níbi tí, ká ríra wa ní position tá a tó, tẹ́lòmíì ò ní dé kó tó kú. A rí àwọn èèyàn tó jẹ́ pé commercial actors ni wọ́n, tó jẹ́ pé gbogbo iṣẹ́ tó ń ṣe báyìí náà ń pè wọ́n sí, ṣùgbọ́n owó tó ń fún wọn yẹn, ǹjẹ́ wọ́n fi ń ṣe ohun tó yẹ kán ṣe? Ǹjẹ́ wọ́n build home wọn? Nítorí pé ọmọ ẹni lẹ́yìn ọ̀la. Ọmọ tá ò bá kọ́ ló máa gbé ilé tá à ń kọ́ tà. Tẹ́lòmíì bá ti wà nínú iṣẹ́ eré orí ìtàgé, ó máa abandon family ẹ̀. Ẹbí ò ní jẹ́ kankan, ìyàwó ò ní jẹ́, anybody ò ní jẹ́ kankan, kò ní bojú wẹ̀yìn. Ṣùgbọ́n ilé máa padà lé ọmọ padà wá sílé. Ká jẹ́ kí ohun tá à ń ṣe kó nítumọ̀ sí wa, our own first. Sorry to mention somebody's name here on the air. Bàbá wa Ọ̀túnba Adébáyọ̀ Sàlámì, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín bàbá. Bàbá yìí dúró lórí pé òun fẹ́ káwọn ọmọ òun jẹ́ nǹkan. Ọ̀n kọjá àyè wọn. Kò ń ṣe pé ọ̀gá wa yóò lówó tó lè fi ra mọ́tò 50 million, 30 million, 100 million, ṣùgbọ́n lòun fẹ́ build àwọn ọmọ yẹn. Àwọn ọmọ yẹn ló wá ń gbé bàbá yẹn lọ́jọ́ tèmi. Ọ̀pọ̀lọpọ̀, there are a lot of actors tó jẹ́ commercial artists tẹ́ pé tẹ́ bá débi tẹ́lòmíì wà, Ọlọ́run, astagfirullah, bí mo ṣe ń ṣe program yìí, nígbà táwọn ẹlòmíì bá wọn ní, à, ẹ̀gbọ́n tájàlá ló ń sọ, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ni o. Ẹ lè pa mí o. Ẹ̀sìn bẹ́ẹ̀ gbà tọ́lọ́run ṣẹ̀dá mi. Ṣùgbọ́n ẹ jẹ́ ká yẹ ara wa wò. Ohun tá a bá tó ká má sọ fún èèyàn pa tó. Èmi Alhaji Akeem Ọláìwọlá Alimi Àjàlá Àjàlá, mò ń fi títóbi Ọlọ́run bẹ Ọlọ́run.
Mo ń fi títóbi òjíṣẹ́ lànà mọ̀ wọn sàn, mo tó fi ń bẹ lọ́hùn. Ohun tó máa máa fi sọ pé ó yá lágbájá orí social media la fẹ́ gbé àbí nǹkan tí ò yẹ kán ṣe fún ẹ. Ọlọ́run Elédùmarè má jẹ́ kí gbogbo ojú tó wò mí àti presenter kò ní ṣẹlẹ̀ sí wa.
Bá mi.
Ọlọ́run má jẹ́ ká dàrí pò ẹ jẹ́ ká wà fúnra wa, ká yẹra wa wò.
Ó dáa.
Ohun tí ò bá yẹ ká ṣe, ẹ má jẹ́ ká ṣe. Ẹ jẹ́ ká tọ́jú inú ilé wa. Àwọn ọmọ tí a dẹ̀ ń ṣe wàhálà làkàkà lé lórí, Ọlọ́run ọba ò ní sọ ọmọ dọ̀tá wa. Ọlọ́run ò ní sọ àwọn ọ̀dọ́mọ ọ̀tá wa, ọ̀dọ́ ọmọ dọ̀tá wa, àwa náà ò ní dọ̀tá ọmọ. Àwọn ọmọ wa náà á ṣe fún wa jẹ. Ẹ jẹ́ ká lọ build home wa. Ẹlòmíì má gbàgbé inú ilé ẹ. Kódà téèyàn ò bá ní tọ́rọ́kọ́bọ̀ tó fẹ́ fún ìyá tó fẹ́, jẹ́ kó feel important pé iṣẹ́ yẹn kọ́ ni kó jẹ́ kó gba ilé ẹ lọ́wọ́ ẹ̀. Ẹlòmíì, n tó fẹ́ ó wà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n tí ò bá tí ì sọ̀rọ̀ ẹ̀dá alágbe, tí ò bá tí ì tọrọ báárà, kò ní wà òkè. Ṣé dandan ni ká tọrọ báárà ni? Èèyàn láti ní ayọ̀ ọkàn. Nínú àwọn tá a jọ jẹ́ òṣèré, ẹlòmíì wà tẹ́ pé tí ò bá jẹ láàárọ̀, tí ò jẹ lọ́sàn-án, ó máa nígbà pé ó máa jẹ lálẹ́, kò ní sọ̀rọ̀ ẹ̀ dídàkudà. Mo máa ń sunkún sínú tí n bá kàn ṣàdédé rẹ́ ẹlòmíì. Àwọn tí nǹkan ń ṣe ó wà o. Mi sọ pé bẹ́ẹ̀ kọ́ o. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, gbogbo wa pátápátá, Ọlọ́run ò ní fi eléyìí tá ò rò láburú, kò ní fi bàyí tá ń rò ní dáadáa jẹ́. Ẹlòmíì tẹ́ bá máa wádìí gbogbo ohun tó ń ṣe, nǹkan tó sì lè láàárín àwọn family ẹ̀ tó lè take care, ṣùgbọ́n ìgbà tó bá ṣe dáadáa sẹ́bí, tó ṣe dáadáa sọ́rẹ̀ẹ́, wọ́n ṣe ní ké gbàǹjarè lé ẹ lórí. Dáadáa lèèyàn fi ń gbẹ̀san dáadáa. Tí oore ṣíṣe dàbí àjọ ni, ìyá mi. Ọlọ́run jẹ́ ká dájọ́ síbi tá a ti máa rí kó. Àdúrà wa gbà ọ́. Mo ń fi àsìkò yìí bẹ̀ gbogbo àwa òṣèré. A ní di ẹni tó máa máa tọrọ owó fún lórí social media. Aburú ò ní ṣẹlẹ̀ sí wa. Ẹni tá a bá mọ̀ pé situation ẹ̀ lágbára, tá a mọ̀ pé kíní, à ń bẹ gbogbo ẹ̀yin fans wa, à ń bẹ àwọn ìjọba, nítorí pé ọ̀rọ̀ wa dàbí olùkọ́ni, bí àwọn òjíṣẹ́ Ọlọ́run. A dàbí àtùpà tó ń tanná fáráyé rí, ṣùgbọ́n tí díẹ̀ ṣókùn. Àwọn tí situation bá gba kẹ́ ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká kú báyìí, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́. Àwa náà fúnra wa, ẹ jẹ́ ká tọ́jú ara wa látilẹ̀. Ẹlòmíì máa rí owó nídìí iṣẹ́ yìí, nǹkan tí ò yẹ kó mú lọ sẹ́nu, ó máa mú lọ sẹ́nu. Too much of everything is bad. Ìwọ̀ntún ìwọ̀nsì ní gbogbo nǹkan o. Ayé mi ò ní bàjẹ́, ayé ò ní bàjẹ́, ayé gbogbo wa ní bàjẹ́. Ọlá aláhàúlà wàlá àkùwátà ìlà àbílà ìwà ilẹ̀ ẹ̀sìn máṣálá. Mo tún fẹ́ padà sórí kinní yín.
Ẹ Alhaji, lórí nǹkan tẹ́ mẹ́nu
Màá fẹ́ jẹ́ kinní yín tán kí n tó kúrò níbí.
Ah. Alhaji, lórí ọ̀rọ̀ tẹ́ mẹ́nu bà yìí, ǹjẹ́ industry tiẹ̀ máa ń help àwọn tí ìṣòro pé ẹ ràn mí lọ́wọ́, nǹkan báyìí ló ṣe mí, nǹkan báyìí ló ṣe mí, ǹjẹ́ industry tiẹ̀ máa ń ràn wọ́n lọ́wọ́? What part of the industry stands up for people like that?
Màá ṣì máa continue láti máa sọ bí kinní yín bá ta máa lò ta ní ìta mi lẹ́nu ó ta jẹ́ mú mi sí.
Ẹ mú mi.
Alhamdulilayi. Alhamdulilayi.
Alhamdulilayi.
Alhamdulilayi rabbil alamin. Wọ́n ní yiniyini kẹ́ni ó lè ṣe mí. Industry yìí ń gbìyànjú o. Ìjọba ẹgbẹ́ TAMPAN, kódà à ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àìmọye ọmọ ẹgbẹ́ tí nǹkan ń ṣe tó jẹ́ pé tá a bá ti pera jọ nínú ẹgbẹ́, lágbájá báyìí nǹkan bá ń ṣe, lẹ́sẹ̀kẹsẹ̀ inú àpò ẹgbẹ́ láti máa mú, la máa fi tọ́jú. Mi lè máa dárúkọ lágbájá báyìí tàmẹ̀dò báyìí, kó má dà pé ohun tí ò yẹ ká sọ là ń sọ. Ẹgbẹ́ ń ṣe dáadáa. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí mo wá ń bẹ gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́, ìdánìkó o. Ọ̀pọ̀lọpọ̀ àìmọye àwọn èèyàn tí ò ṣe dáadáa nínú ẹgbẹ́, tí ò ṣẹgbẹ́, ṣùgbọ́n tí ìṣòro bá ṣẹlẹ̀, tó bá gbé wọn sórí social media, ìgbà yẹn la máa máa rí àwọn èèyàn tó máa máa bully wọn. Ẹ kí làwọn TAMPAN yẹn tiẹ̀ ṣe? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò sí nínú ẹgbẹ́ wa. Ṣùgbọ́n anybody
Inú ẹgbẹ́, ẹgbẹ́ ò ní dìde.
Ẹ máa gbọ́ mi dáadáa mà. Ó ní we have a lot of associations. Ó ní ibi tó ní kálukú belong sí. TAMPAN lẹ́gbẹ́ tiwa, òun lẹ́gbẹ́ tèmi. Àwọn ẹgbẹ́ pọ̀ lóríṣiríṣi. Ṣùgbọ́n tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ lórí social media, tó bá ti, ah, àwọn TAMPAN ni, àwọn TAMPAN ni, kì í ṣe gbogbo ẹ̀ náà ni TAMPAN, TAMPAN ni. TAMPAN mọ ọmọ ẹgbẹ́, ọmọ ẹgbẹ́ náà dẹ̀ mọ TAMPAN. Mo wá ń bẹ gbogbo wa, ẹ jọ̀ọ́, tí nǹkan bá ti ṣẹlẹ̀, jẹ́ ká máa wádìí dáadáa. Àìmọye nǹkan lẹ́lòmíì máa sọ, ẹlòmíì lè bọ̀ sórí social media, àwọn ọ̀gá Bello yẹn ni, àwọn Mr. Latin tó jẹ́ president wọn ni, àwọn Délé Òdúlé yẹn ni, àwọn lágbájá àti tàmẹ̀dò ni. Ẹ wádìí dáadáa. Àwa ò tún wá dúró lórí pé bóyá lágbájá ṣẹgbẹ́ àbí kò ṣẹgbẹ́. Ṣé ẹ mọ̀ wípé èèyàn mẹ́ta ni kì í jẹ́ kẹ́gbẹ́ ní lọ síwájú?
Àwọn wo nìyẹn o?
Ẹ ṣe ìyá mi, ẹni tó bá ń pẹ́ kó tó dénú pàdé, Ẹni tí ò dáwọ́ ojúwe àti ẹni tí ò wá rárá. Nígbà tá àti ẹ̀ mọ ibi tó bá ẹgbẹ́ yẹn dé. Ẹ̀yin, kí ni impact wọn, kí ni contributions wọn sínú ẹgbẹ́ yẹn? TAMPAN wàá fìyẹn ṣe. Gbogbo àwọn èèyàn yẹn là ń ṣe lọ́tùn lósì pé ó yá lápò ẹgbẹ́, because n tí mo fẹ́ sọ, tí mo sọ, mo wà nínú executive TAMPAN ni o. Èmi ni director of business and organization TAMPAN national. So tí president wa ti pé, "Ah, ẹ̀yin ẹ̀sìn, ẹ jẹ́ ká sáré ṣe meeting, kí la fẹ́ ṣe?" Á mú lápò ẹgbẹ́. Àwa ò kí ń pariwo síta ni. Kò dìgbà tá a bá ṣe pé, ah, àfúnlágbájá kan ní kinní kan, àìmọye. Ṣé get nǹkan tí mo sọ? Ṣùgbọ́n tí mo fẹ́ bẹ gbogbo wa ni pé ẹ̀yin aráàlú, ó kù ó kù níbọn ró o. Ẹ jẹ́ ká máa wádìí dáadáa ká tó kàn sáré máa sáré attack ẹni.
Bọ́dì.
Àdúrà.
Ó dáa, ó dáa bá mi. Ẹ jẹ́ ká wá mẹ́nu bà talent yín díẹ̀. Gbogbo wa la mọ̀ pé wà versatile, kò sí role tẹ́ lè play. Ǹjẹ́ a tiẹ̀ rí role kan tó tiẹ̀ wù yín láti play, àmọ́ ẹ tí láǹfààní láti play role yẹn? A mọ̀ pé máa ń play babaláwo dáadáa, àmọ́ role wo tiẹ̀ lẹ́yìn láti play tẹ́ ẹ ṣe láǹfààní?
Màmí.
Bá mi.
Ọjọ́ àbòkí ó ti pẹ́nu egun.
Bẹ́ẹ̀.
Tó bá fún mi ní role babaláwo, ó máa dàbí ìgbà tó ń gbé ohun tí mo mọ̀ ọ́ jẹ dé.
Bẹ́ẹ̀, ẹ tiẹ̀ ti perform fún wa látàárọ̀.
Bí mo ṣe wà yìí, my acting capacity is too different. Ẹlòmíì tó bá ní kó ṣe role babaláwo, tó bá sọ pé, ah, ẹni tó fẹ́ gbé wá sọ́dọ̀ ẹ̀ orí ń fọ́, á kàn lọ máa mú àtàmọ́ mátàmọ́, á máa sọ̀sọkúsọ. Mi kì í play role mi bẹ́ẹ̀. Màá ní kàn ti jẹ́ kí n ti aware character tí mo fẹ́ play.
Ẹ lè lọ kọ́.
Tí mi ò bá mọ̀, máa súnmọ́ àwọn àgbàlagbà tó mọ̀ nípa kinní yẹn, torí ìmọ̀ òpin síbì kan. Ní 1991, Síkírù Ṣonúbi tán ní Bo Cinema níjọra, mi ò mọ ibi tán wà lénìí. Mo ti di ọ̀gá eléré. Mo wá ń ṣiṣẹ́ pẹ̀lú ẹnìkan, wọ́n ń pè ní Tumbabs Production, Túndé Babalọ́lá Moronfolú. Ó wá láti Ìbàdàn wá s'Èkó. Mo wá ṣe manager group ẹ̀, òun kọ́ lọ̀gá mi o, ṣùgbọ́n mo kọ́ ẹ̀kọ́ látara ẹ̀. Àwa la fẹ́ ya pilot. Ọ̀gá yẹn wá sọ fún mi pé Àjàlá, ó lóun fẹ́ fún mi lórúkọ kan, àmì níwọ̀n oògùn, ọkùnrin kúkúrú àbàṣọ lórí. Wọ́n fi aṣọ sí mi lórí. Àwa ṣe pilot yẹn. Ìgbà yẹn mo ń ṣiṣẹ́ ní Federal Ministry of Health, Food and Drug Administration Control ni mo wà ní Yaba ní medical compound, nítorí pé mò ń sáré pé àwọn nǹkan tí mo ti ṣe ńgbà kékeré yẹn kó má affect ọjọ́ alẹ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jọ ṣe kékeré tó jẹ́ pé wọ́n burú, tó ń ṣe nǹkan tó le, ọ̀pọ̀lọpọ̀ gbé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣiṣẹ́ olè, wọ́n jalè, gbogbo wọn náà ti pa dànù. Mo sọ fún yín pé ibi tó le tó le, ṣùgbọ́n nítorí pé mo Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run tètè kó sí mi nínú, gbogbo nǹkan tó le tó le ni mò ń ṣe o. Mo ní mi ò ní jalè, mo dẹ̀ fẹ́ jẹ́yàn. 1995 ni mo rí ní wọ́n gbà mí sí Federal Ministry of Health ní admin. Wọ́n gbà mí gẹ́gẹ́ bí messenger torí kò sí vacancy ńgbà yẹn. Clerical, ẹni tó bá jẹ́ school cert ńgbà yẹn, ó yẹ kán fún ní clerical officer level 4. Wọ́n gbà mí sí messenger. Mo ló yá. Mo ń gba ₦65 lówó oṣù. Mo wà lọ́dọ̀ màmá màmá mi ní Pọ̀nrí Housing Estate, block 61, flat 6 ní Pọ̀nrí Estate. Ẹ má bínú pọ̀rọ̀ mi pọ̀. Mo ń gba ₦65 lówó oṣù. A máa lọ gba first payment ₦35 ní Federal Secretariat ń Ìkòyí. Tó bá di láti on the bíi 19, 20, 21, 22, 23, 24, 25, a máa lọ gba èyí tó kù. ₦65 lówó oṣù tí mò ń gbà ńgbà yẹn. So as at that time, tí n bá ti kúrò níbi iṣẹ́, mo tún kọ́ṣẹ́ gíláàsì ní Buhari. Màá sáré wá, màá kọ́ṣẹ́ gíláàsì ní Buhari, number 22 Buhari Street, lọ́dọ̀ ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi. Ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi Saka Arúgbó Máwẹ̀kù, bọ̀dá Rashidi àti bọ̀dá Mọ́kú, pé mo ṣáà fẹ́ jẹ́yàn láyé mi. Tí n bá ti close ńbẹ̀, mo ti bímọ ńgbà yẹn, bàbá Rúkà wá lọ ra màlà wá ní two door, máa lọ rà. Ìtàn mi lè sọ tán màdá. Ẹ wo ibi tí mo ṣáà fẹ́ sọ ni pé kéèyàn tó débi tó ń lọ, ibi tí ò lọ ló máa gbà, tí ò bá gbàbẹ̀ kò ní débẹ̀. Sọ̀rọ̀ mi yẹn yé yín pé kí n ṣáà má lè jalè, kí n lè jẹ́ èèyàn bí mo ṣáà ṣe ń ṣe gbogbo nǹkan tí mo ń ṣe. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lọ́jọ́ tèmi pé Bọ́lọ́run ṣe sọ pé ó máa rí ní ti dáadáa, bẹ́ẹ̀ náà ló ṣe rí. So láti ibi tí mo ti bẹ̀rẹ̀, mo sọ fún yín, Ọlọ́run Elédùmarè kó má da ìrìn àjò wa rú. Gbogbo ohun téèyàn bá ń ṣe, kó ṣe lórí òtítọ́, kó fi ìbẹ̀rù Ọlọ́run sí i, kó dẹ̀ má ṣe ohun tí ò yẹ kó ṣe. Ó lè pẹ́, ó lè yá, ó máa débi tó ń lọ. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bí wọ́n ṣe ń ṣe fíìmù ní ayé ìgbà yẹn àti bó ṣe ń ṣe nísìnyí, èwo lẹ rò bóyá ó kún ojú òṣùwọ̀n nínú bí wọ́n ṣe ń kọ ìtàn?
Ẹ ṣe. Bọ́n ṣe ń ṣe láyé ìgbà yẹn, ó bá gbogbo ohun tó ń ṣe láyé ìgbà yẹn mu. Champion náà máa pè wọ́n gbà yẹn. Ìwọ tó bá lè fi bí 100,000 ṣe fíìmù ah, á ti ta nǹkan, á ti ta property díẹ̀ o.
nígbà yẹn,
Nítorí pé gbogbo ìgbà yẹn wọ́n ń fi bí 2,000, 5,000 ṣe fíìmù, ó wá lọ ṣe fíìmù 100,000. Ah, but ń sìn, ẹ wo ohun táwọn ọmọ wa ń ṣe ń sìn, millions of naira ló fi ń ṣe, billions gan, almost billion naira, billion of naira ló fi ń ṣe. So n tí èèyàn ṣe ń gbà yẹn, tó bá gbé wá sí ìsìn, kò lè ṣeé ṣe. A lè ṣe ohun tó ń ṣe ń sìn gbà yẹn torí pé ojú ò tí ì sí, ojú ò tí ì là bíi tìsìn. Ohun tá à ń ṣe ń sìn, ó jìnnà sí tọ̀hún yẹn, ikú jìnnà sórun. Ṣe gẹ́ nǹkan tí mò ń sọ? Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ohun tó ń ṣe ń sìn ó ti yàtọ̀ torí pé ẹ kíní kan sìn ló mọ ehoro sìn lé, ajá sìn ló mọ ehoro sìn. Standard of production sìn, gbogbo àtà ń sọ ń gbà yẹn, mélòó la fi ń ṣe fíìmù? First film tí mo kọ́kọ́ ṣe tó jáde, 21,000 ni mo fi ṣe.
21,000.
Bẹ́ẹ̀ ni, marketer fún mi ₦5,000. Àwọn ọ̀gá ọlọ́fà náà tí kún gbogbo gbà yẹn. Máa lọ bàá, máa wọ mọ́tò, ẹ máa wọ mọ́tò lọ Ìbàdàn. Nígbà tó kú, òun ló sọ pé kí èèyàn tó débi tó ń lọ, ibi tí ò lọ ló máa dé.
Ló máa dé.
Mọ̀sínú Mọ̀síkù ní title fíìmù yẹn. Mo yà fún kọ́ ni first film tí mo ṣe ò jáde. Ibi tí mo ti ń kọ́ṣẹ́ gíláàsì yẹn, marketer Gadef Films, Mọ̀sínú náà ń pè, Ganiu Adébáyọ̀, ó fún mi ní ₦5,000, kò bá rí 15,000 tó kù fílẹ̀.
Kí ló wá ṣe?
Ó sá lọ ní nígbà tí ò sọ lọ́wọ́ ẹ̀ mọ́. Àwọn tí èmi ń kọ́ṣẹ́ gíláàsì lọ́wọ́, bọ̀dá Múfú yẹn àti bọ̀dá Rashidi, ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi Arógundádé, àwọn náà wá yá mi 15,000. Gbogbo ìgbà yẹn mo ti bímọ, bàbá Rúkà wá lọ ra màlá, máa lọ rà. Àṣọ Ọlọ́run fẹ́ mọ, àwọn náà wá yá mi ní 15,000 tí mo fi kún 5,000 tí mo fi ṣe fíìmù ₦20,000. Òun ni Mọ̀sínú. Lórí fíìmù tí mò ń sọ yìí, mo forúkọ bo àǹtí wa kan láṣìírí. Àwọn kọ́ ló kọ́ mi ní tíátà o. Kódà mo ṣáájú wọn bẹ̀rẹ̀ tíátà, mò ń gbé báàgì tẹ̀lé wọn. But tẹ́ bá ní kí n sọ, máa sọ, mo dẹ̀ lè má sọ.
Ẹ sọ.
Ṣé ẹ fẹ́ kí n forúkọ bo?
Ẹ sọ.
Ẹ máa Gbé báàgì tẹ̀lé wọn nítorí kémi náà lè já.
Kí lẹ́ ń sọ yìí?
Àwọn kọ́ lọ̀gá mi o. Tó bá mo wá pè Wọ́n ò lè sọ, àwọn ò lè sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ pé àwọn lọ̀gá yín.
Ẹnìkan ni mo pè ńgbà yẹn pé kó wá bá mi ṣe mí, torí pé ẹ mọ̀ pé ọ̀rọ̀ orí afẹ́fẹ́, bí ẹ ṣe máa sọ, àwọn èèyàn mọ̀kàn kàn sọ on a lighter mood. Nígbà tí ẹlòmíì bá máa gbé, ah, ẹ wo Tájàlá kíní kankan kan. Ẹni tó bá dẹ̀ ti lórúkọ kì í sunkún oríkì. Ṣùgbọ́n ẹ̀rù bà mí o, torí pé olóyè ìlú ni mí, high chief ni mí, akọ́gun of Ẹ̀rùkù Arárọ̀mí, Ìtorí land in Ogun State, akọ́gun ìlú ni mí. Ṣùgbọ́n ọ̀rọ̀ orí social media, bí ẹ ṣe máa sọ, ẹni tí mò ń tẹ̀lé ńgbà yẹn, àǹtí Tóyìn Afọláyan Lọlá Ìdíjẹ, nítorí pé àwọn ti break through. Oore náà ṣe fún mi. Ẹnìkan ni mo pè ńgbà tí mo fẹ́ ṣe, ah, Àjàlá, ṣé wọ́n ti sọ̀rọ̀ mi fún ẹ? Lọlá Ìdíjẹ kọ́ o. Ẹ̀rẹ̀ tó bá lè fún mi 2,000, èló ni mo kó dání tẹ́ fẹ́ gba 2,000 ẹ̀yin nìkan? Màmá Rainbow wá introduce Lọlá Ìdíjẹ pé, ah, ọmọ mi yìí náà, àwọn dẹ̀ tí ń lò náà, mo wá lọ bá àǹtí yẹn, dẹ̀ ṣe dáadáa sí mi. Ìyẹn Lọlá Ìdíjẹ. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá wọn gbé báàgì tó bá fẹ́ lọ sí location, wọ́n á pè mí. Ìgbà yẹn ń gbé side Àpápá Road àti Tẹ̀bílà Àpápá Road. Màá gbé báàgì tẹ̀lé wọn. Mo sọ pé kí èèyàn tó débi tó ń lọ, àwọn kọ́ lọ̀gá mi o. Kódà mo ti bẹ̀rẹ̀ eré dáadáa káwọn tó wọnú eré, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. So màá gbé báàgì tẹ̀lé wọn, ó ṣe dáadáa sí mi. Ṣùgbọ́n ẹ mọ̀ pé ìbínú gbà mí. Mo wá ṣe mistake kan. Instead kó fẹnu bá mi sọ̀rọ̀, ó kó gbà tí bò mí ní gbá.
Wọ́n kó gbà.
Wọ́n kò bò àǹtí mi ni, ó jù mí lọ, àǹtí mi, ó gbá mi létí. Ṣùgbọ́n gbígbá létí tó gbá mi létí nígbà yẹn, mo rò pé ìkà ló ṣe fún mi. Ohun tí mo ṣe kò worth kan gbá mi létí. Ṣé pé ìbínú ò mọ̀ pé olówó òun ò lágbára. Gbá mi létí, mo fara mọ́. Torí mo, ìyẹn ò tún ní kí n má tún tẹ̀lé láti pè mí. Kò kú tí ì sí fóònù gbà yẹn, máa lọ sí gbogbo tí ì sí fóònù gbà yẹn, màá lọ bá wọn, ó dẹ̀ ṣe dáadáa sí mi. So kí èèyàn tó débi tó ń lọ, ibi tí ò lọ ló máa gbà kọjá, tí ò bá gba bẹ̀ kọjá kò lè débi tó ń lọ. Bọ́n ṣe ń ṣe fíìmù sí, ó ti yàtọ̀ sí tayé àtijọ́ dáadáa.
Lóòótọ́ ẹ sọ wípé ibi téèyàn ń yà sí ọ̀tọ̀ ní ibi téèyàn ń lọ, ibi tó máa yà sí àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ẹ ká wá tún wá wò lọ́nà báyìí. Kí wá ní àwọn nǹkan tẹ máa wá change nínú industry yìí? Lóòótọ́ industry ti di nǹkan tí àwọn òyìnbó náà máa ń wò, wọ́n á máa ka subtitle, wọ́n ti ń wò ó. Kí làwọn nǹkan tẹ máa change nípa industry feel pé ó deserve change?
Ah, atọ́kùn, ẹ ṣé.
Ètò yín yìí ò ní bàjẹ́.
Ń bá mi o.
Èmi ò rí ibi tí èèyàn ti ń ṣe program tó ń gbádùn láì fún ẹ lórí ẹ̀. Kíní yín ta ṣùgbọ́n ó dùn.
Kíní mi ò ta, ọbẹ̀ ló ta.
Ẹ ṣe àpò bákan. A ti ṣe ọ̀pọ̀lọpọ̀ programs. Ṣùgbọ́n eléyìí tún unique. Ó ta lẹ́nu. Agbára Ọlọ́run. Àlùbáríkà tó pọ̀ Ọlọ́run á fi ṣe.
Ń bá mi.
Àwọn nǹkan kan need láti change. Ẹ rí i pé nígbà tí mo bẹ̀rẹ̀ program, mo ní ohun tí mo mọ̀ ọ́ ṣe ni mo mọ̀ ọ́ ṣe o.
Bẹ́ẹ̀ni.
Ohun tí mi ò mọ̀ ọ́ ṣe, mi ò ní dédìí ẹ̀ o. Tí èèyàn bá gbé ọjà ọ̀tọ̀ dání, ayé kì í ra ọjà ọ̀tọ̀ lọ́jà. Ẹni tó bá gbé ọjà ọ̀tọ̀ lọ sọ́jà, ó máa sunkún padà wálé ni. Ṣùgbọ́n àwọn tó bá gbé ọjà irọ́ lọ sọ́jà, wọ́n mọ bọ́n ṣe fẹ́ package ẹ̀. Tó jẹ́ pé àwọn tó fẹ́ rà gan á tún máa lura wọn.
Bẹ́ẹ̀ni.
Tó bá wá gbé ọjà irọ́ délé, wọ́n rí pé kòròfo làwọn rà. A máa ṣépè fún ẹni tó ń rajà irọ́ lọ́wọ́ ẹ̀. Ẹni tó ń tajà irọ́ náà máa ṣépè gbogbo èpè tẹ́ bá ṣẹ́ torí yín ni o. Ṣùgbọ́n tó bá gbọ́jà òótọ́ dání, ó máa banújẹ́ wálé ni. Àwọn èèyàn ní gbọ́dọ̀ ẹ̀. Iṣẹ́ tíátà tá là ń ṣe, àwọn èèyàn ò kọ́.
Wọn ò kọ́.
Kò sí discipline ńbẹ̀. Ọlọ́run kó forí jìn bàbá Ògúndé àtàwọn àgbààgbà tó ń ṣe ṣiṣẹ́ yìí. Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ gan. Ṣùgbọ́n gbà mí, àyè máa wà kò ní sọ̀rọ̀. Ìgbà mí ọ̀rọ̀ máa kò ní sáyè. Iṣẹ́ eré orí ìtàgé mi ò sí ńbẹ̀. Mo ti wà láyé. Wọ́n ní bàbá Ògúndé sọ pé, tẹ́yìn people yóò bá kẹ́dẹ̀ múra, àwọn capitalist kẹ́dẹ̀ ń bọ̀ wá gbaṣẹ́ yìí mọ́ yín lọ́wọ́. Ó ti ń ṣẹ. Ẹlòmíì tí ò mọ̀ nípa tíátà, tó bá ti rówó kan, á pò ní tíátà mọ́ra, ṣùgbọ́n torí ìjẹkújẹ tẹ́lòmíì fẹ́ jẹ, á mú wọlé.
Ṣé kò wá dà bẹ́ẹ̀?
Kódà ìtọ̀sẹ̀ ló lọ̀yọ́. Theatre art is a professional course táwọn èèyàn lọ ń fi owó ribiribi kọ́ ní yunifásitì. Tẹ́lòmíì bá pè tó wá ní Sister Tolú, àbí?
Tóbi náà.
Tóbilọ́ba rather, sorry. Mo fẹ́ máa ṣe tíátà ní, à, ó máa máa san 150. Ah, 150,000 owó kí ni? Nǹkan tó pé bọ̀dà Godwin Nelson máa gbà mí. Nítorí Nelson náà dẹ̀ fẹ́ ganu sí, ó máa gbà wọlé. So iṣẹ́ yìí ò wá ní nítumọ̀. Sọ̀rọ̀ mi yẹn yé yín. Ńsìn ká jẹ́ kí iyán lọ di àtúngún, kí ọbẹ̀ di àtúnṣe. Ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe theatre art, ẹ jẹ́ kó pass through àwọn procedures kọ̀ọ̀kan. Iṣẹ́ yẹn á lè ní meaning lójú wọn. Wọn ò ní ṣiṣẹ́ yẹn anyhow. Tẹ́ bá sọ pé báyìí ni kí ẹ ṣe ṣe, bó ṣe yẹ kó ṣe ṣe náà ṣe máa ṣe. Wọn ò ní ṣe bí ò ṣe yẹ kó ṣe. Wọ́n ní, à, lágbájá yẹn tiẹ̀ ti le jù, ó ti mú kíní tiẹ̀ lé kókókó. Ń forúkọ bo ẹnìkan láṣìírí.
Ẹ má forúkọ bò wọ́n.
Nítorí pé a máa ń wọ́ ọ̀rẹ́ kún ọ̀rẹ́ ni, a kì í wọ́ta kọ́ta.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan lọ create platform kan lórí social media. Ó ní káwọn èèyàn wá máa ṣe tíátà ńbẹ̀. Ibẹ̀ náà ti ń ṣe rehearsal fún wọn. A wá gbowó lọ lọ́wọ́ àwọn ọmọ rẹpẹtẹ. Ó lóun láwọn ọmọ group 350. Wọn ò fojú kan ọ̀gá.
Ẹ wá sọ orúkọ ẹni káwọn ọmọ wa má lọ, láwọn ọmọ tó ń à.
Yán ni. Àgbà ajá ni mí. Mi ò gbọdọ̀ bá wọn jẹ́. Ó ní lára bí ọmọ mi kan ní à, ọ̀dọ̀ lágbájá báyìí lòun wà. Mo ní níbo lẹ ti rí ṣe ní à, orí social media ni. Mo sọ fún un, mo ní kò sí èrè kankan tó fẹ́ jẹ bọ̀ ọbẹ̀ yẹn o. Ó ní à, uncle mi, kíni kan tó máa Abẹ́òkúta ni. Mo ní mi ò parọ́. Nísìnyí kò lọ bí wá bá mi sọ́jà, nǹkan tẹ́ máa sọ máa ṣẹlẹ̀. Mo ní ẹ, ní tágbàlagbà rí lórí ìjókòó, ọmọdé bá gorí òpó kò lè rí. Ṣùgbọ́n tá lọ bá lọ, àbọ̀ máa bọ̀. Gbogbo ẹ̀dá tó bá tajà yẹ̀pẹ̀, ó máa gbowó òkúta ni.
Ó dáa, ǹjẹ́ a ti ẹ̀ rí nǹkan mẹ́ta táwọn fans yín tí wọ́n mọ̀ ń pa yín rárá?
Ah! Ṣé bí àṣírí? Àbí bí kíni?
Bí nǹkan mẹ́ta táwọn mọ̀ ń pa yín, àwọn fans yín rò bóyá wọ́n nǹkan táwọn tẹ̀ mọ̀.
Ẹ ṣé, ara nǹkan tí mo lè sọ pé àwọn fans mi tán mọ̀ nípa mi ni pé Àkọ́kọ́, mi ń ṣe ẹni tó máa ń gbé rẹ̀ sórí social media. Olórin kan ó ní tó bá yó kó pánú, kó má ṣe kú gbọ̀ngbọ̀n nítorí pé ayé gbẹgẹ́. Òun ni mo ṣe máa ń sọ, ni mo ṣe sọ síwájú pé ohun tí mo bá tó ni mo tó, ohun tí mo mọ̀ ni mo mọ̀, ohun tí mi ò tó. Kí n sọ pé báyìí. Àwọn èèyàn míì, ọ̀rọ̀ mi rú wọn lójú. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mi ò yó, ebi ò pa mí, mi ò sì tọrọ jẹ. Ṣùgbọ́n mò ń rí àánú Ọlọ́run. Ara nǹkan àkọ́kọ́ táwọn fans mi ò mọ̀ nípa mi nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, like àkọ́kọ́ tí mo sọ pé I'm not a social media person. Tọ́lọ́run bá ṣoore fún mi ńsìn, mo prefer láti má pariwo, kí n máa ṣàánú fún àwọn tó bá yẹ kí n ṣàánú. Ara nǹkan tí àwọn fans mi ò mọ̀ nípa mi ni pé, ẹlẹ́ẹ̀kejì ni pé time tí inú mi máa ń dùn jù láyé mi, òun ni tí àwọn tọ́lọ́run bá kádàrá kí n rí dáadáa ṣe sí èèyàn, kí èèyàn ti ara mi rí ìdùnnú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ fans mi ò mọ̀. Ẹlẹ́ẹ̀kẹta tí mo tún lè sọ pé ò mọ̀ nípa mi ni pé, I am a disciplinarian person to the core. Màmá, mo máa ń ṣeré níbi tó bá yẹ kí n ti ṣeré. Ṣùgbọ́n ibi tó bá yẹ kí n ti lejú, tó bá lejú, sánjú, máa lejú o.
Má rẹ́rìn.
Má rẹ́rìn, ah, dájú. So, ṣùgbọ́n àwọn fans mi ò mọ̀, ṣùgbọ́n ẹni tó bá súnmọ́ mi, táwọn bá dárúkọ Àjàlá, ah, Àjàlá yẹn ti lè burú jù, kíní kan kan kan, èèyàn burúkú ni, ẹ ó ṣe gbá kan, ó ṣàwo, jọ súnmọ́ mi. Ṣùgbọ́n táwọn èèyàn bá wá súnmọ́ ni, ah, ọ̀gá wa, wọ́n ṣe sọ̀rọ̀ yín, bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe. Mo jẹ́ ẹni tó níbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Wàláhì. Ṣé rí? Táwọn èèyàn bá wá sọ ní, ah, Àjàlá yẹn, ológun ni, ó ṣe kíní kan ni, ó ṣe gbá ni, ó ṣàwo. Ìwọ tó fẹ́ sọ pé lágbájá ológun, ṣé ìwọ mórúkọ ẹ̀ lọ ilé babaláwo àbò mórúkọ ẹ̀ lọ ilé aláàfáà tó fi mọ̀ pé ológun ni? Ṣùgbọ́n tí àárín ìwọ àtọlọ́run bá gún, àwọn tó jẹ́ níbi, Ọlọ́run á jẹ́ kí wọ́n máa bẹ̀rù ẹ. Àṣírí kan ni mo sọ lórí social media, ni mo sọ lórí afẹ́fẹ́ lásìkò táwa yìí. Jẹ́ kí àárín ìwọ àtọlọ́run jẹ́ kó gún. Jẹ́ káwọn èèyàn máa fojú mi wò ẹ́, ṣùgbọ́n kó súnmọ́ Ọlọ́run ẹ. Wọ́n máa máa lé ẹ̀wọ̀n ní bá ẹni. Wọ́n máa máa sáré, gbogbo eré tó ń bá sá máa já sófo ni. Mo máa ń sọ kíní kan fáwọn èèyàn. Kò sẹ́ni tí ò lọ́tàá láyé. Kò sí o. Ẹni tí ò bá fẹ́ kí oyún bàjẹ́ lára aláboyún kò ní gbàdúrà pé kọ́mọ yẹn délé ayé kó kú. Ṣùgbọ́n ẹni tó ń sọ pé lágbájá, Ọlọ́run ò ní jẹ́ kó lóyún, tẹ́ni yẹn lóyún. Ah, lágbájá, Ọlọ́run ò ní jẹ́ kó bímọ. Tó bá bímọ, àbí kó má jẹ́ kọ́mọ yẹn lọ sọ́dọ̀ ọ̀tá o. Nítorí pé wèrè tó ti ya wèrè tó ń lọ lójú títì, road kan làwa wà yìí. Títì ló là wá láàárín, other side yẹn, wèrè yẹn dẹ̀ lọ, àwọn èèyàn dẹ̀ mú òkúta láti bí wèrè yẹn ò wá sí ibi tá a wà yìí, other side ló ti, wọ́n dẹ̀ mú òkú láti bí wọ́n dẹ̀ ń lẹ́nu wèrè yẹn. Wèrè tó wà ní hòhò, torí ẹ̀ tí tó ń ṣalẹ̀ jẹ, ọmọ aráyé dẹ̀ mú òkú látapá bí, wọ́n lọ jù fún ní other side. Ah, lágbájá, kí ni wèrè ẹ, mo kàn fẹ́ jùkò fún ni. Wèrè tó ti ya wèrè tí ò wá sọ́dọ̀ ẹ. So ìwọ tí o wá rí jẹ, tó ò tọrọ jẹ, tó ò tọrọ mu, tọ́lọ́run gbàdúrà, ó mọ̀ pé àfi kó máa bẹ Ọlọ́run, àfi ká máa bẹ Ọlọ́run. Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ kágbára ọ̀tá kó ká wa o.
Ń bá mi, ǹjẹ́ àti ẹ̀ wá rí ìgbà kan rí nínú iṣẹ́ ìtẹ̀wò pé gbọ́, iṣẹ́ ṣíṣe ìmọ̀ jàre lóòótọ́ ẹ sọ pé ẹ retire o. Tẹ́tẹ́ wò pé wo, ilé sanmi dùn joyè lọ.
Ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀. Tí n bá ní kò ṣẹlẹ̀, irọ́ ni. Ẹ rí pé mo sọ lẹ́ẹ̀kan pé tí èèyàn bá gbé ọjà ọ̀tọ̀ dání, wọn ò ní rà lọ́jà. Nígbà tó di stage kan, ni àwọn èèyàn ò pè mí síṣẹ́. Ó máa tún jẹ́ ohun tó máa ń bà mí lọ́kàn jẹ́ torí pé tó bá ní pé kí Ọlọ́run jẹ́ kí òye iṣẹ́ yé èèyàn, ó yé mi dáadáa. Ọlọ́run fi òye iṣẹ́, ó fi, kò sí ní tẹ́ bá ní kí n ṣe tí mi ò ní ṣe, màá convince yín pé, ah, ṣ'Àjàlá lélẹ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ ọmọkùnrin kan ní industry. Mo lè dárúkọ ẹ̀, mo lè má dárúkọ ẹ̀. Ọlọ́run lò fún mi. Abdullateef Fẹ́mi Adébáyọ̀. Mo wà nínú ilé lọ́jọ́ kan. Ó kàn pè mí, "Ẹ̀gbọ́n mi, níbo lẹ wà?" Mo ní, "Fẹ́mi, mò ń bínú sí ẹ o. O ṣe kíní kan, ò pè mí sí, níbo lẹ wà?" Mo ní mo wà nílé. Ẹnìkan dẹ̀ pè mí síṣẹ́ nítòsí ibi tí mo wà, ẹni yẹn fẹ́ fún mi ní 30,000 naira. Mò ń palẹ̀mọ́ ẹrù mi pé kí n lè lọ bá ẹni yẹn ṣiṣẹ́ ní 30,000 naira. Ó ní, "Ẹ̀gbọ́n mi, ṣé ẹ lè máa lọ sẹ́pẹ̀? Ah, ẹ máa lọ bá wọn ṣiṣẹ́ lẹ́pẹ̀, wọ́n ya sínímà kan lọ́wọ́." Ní sínímà? Mi ì dẹ̀ appear nínú sínímà kankan rí. Wọ́n máa fún yín ní 350,000. Mo ní, Mo kọ́kọ́ jókòó.
30,000.
Tírí kí ni? Mo ní Fẹ́mi, mi ò like gbogbo ẹ̀gbọ́n mi, ṣé bí mi ni mo ṣẹ̀yìn? Ẹ máa lọ sí ẹ gbéra. Tó bá jẹ́ pé mo sọ pé mò ń lọ sí location kan, ó ṣeé ṣe. Mo ní mo wà lè, mo dẹ̀ tí ń káṣọ sí ẹ̀yìn mọ́tò, mo fẹ́ lọ ṣiṣẹ́ 30,000. Bí mo ṣe dé Ẹ̀pẹ́ ní House of Ga nìyẹn. Eventually, wọ́n padà fún mi ní ₦500,000 nítorí pé wọ́n delay mi ju iṣẹ́. Ìjọ́ tí inú mi kọ́kọ́ dùn jù láyé mi.
Which was last year?
No, like 2 years or 3 years ago. Yes, two Yes, ní Ẹ̀pẹ́.
During shoots.
Iṣẹ́ Sister Bọ́láńlé Austin Peter. Yeah. Wọ́n ṣe dáadáa fún mi. Ah, mo wá pé ìwọ Ọlọ́run. Èmi tí mo ti ń ronú gbà kan gbà táwọn èèyàn pè mí síṣẹ́ dáadáa. 2000 and I think it should be 19 or 17. Mo gba owó kan lórí DSTV. Wọ́n show soap mi kan. Nígbà tí gbogbo ẹ̀ fẹ́ sú mi tán pé mo wá lọ fi dá, mo lọ fi ṣe oko ẹlẹ́dẹ̀. Mo kó ₦5 million wọnú oko ẹlẹ́dẹ̀. Mi ò rí 250,000 kó padà. Nítorí pé mo bù bí ó ṣe yẹ kí n bù. Mo kọ́ pen ibi tí ẹlẹ́dẹ̀ máa wà. Èmi tí mo jẹ́ Àlájì, nítorí pé mo fẹ́ ṣokòwò pé kí ni tẹ́lẹ́dẹ̀ bá fẹ́ bímọ, mo máa fi gloves ọmọ máa fa ọmọ yọ nídìí ẹlẹ́dẹ̀ tí ò yẹ kí n súnmọ́. Nítorí pé mi ṣáà fẹ́ jalè. Mi ò fẹ́ ṣe ohun tí mo fẹ́ ṣe, mo dẹ̀ fẹ́, so mi dẹ̀ fẹ́ ṣe ohun tí ò yẹ kó ṣe. Òun ni tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, tí n bá kúrò ní Federal Ministry of Health, màá lọ kọ́ gíláàsì, tí n bá kó gíláàsì, màá padà sí tíátà. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ tèmi torí pé mo ní focus pé àwọn ìwà tí mò ń hù tó le tó le yẹn, tí n bá ń continue bẹ́ẹ̀ yẹn, tí Ọlọ́run bóyá àwọn abiyamọ ìyá tí mo tara jáde, bàbá mi náà wá, wọ́n gbàdúrà, Ọlọ́run dẹ̀ change mi. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ tá jọ tó jẹ́ pé wọ́n padà land síbi tí ó yẹ kán land sí. So ìjọ yẹn jẹ́ lára ọjọ́ tí inú mi dùn jù láyé. Time tí iṣẹ́ yẹn sú mi ní around 2017 sí 2020 tí mo lọ ṣe ẹlẹ́dẹ̀. ₦5 million ni mo kó wọ bẹ̀. Gbogbo ẹlẹ́dẹ̀ bá kú, tẹ́lẹ́dẹ̀ bá bímọ, àṣẹ Ọlọ́run sọ pé ọ̀nà mi kọ́ nìyẹn. So owó tí mi bí mo ṣe wà yìí, mi kì í kọjá ààyè mi. Nígbà tí mi ò tíì ní nǹkan kan táwọn marketers máa ń kó fún mi kí n lọ fi ṣe, ẹ béèrè dáadáa, Akeem Alimi Àjàlá Jalingo. Mi kì í náwó olówó. Màá make sure pé owó tẹ kó fún mi kí n fi ṣe fíìmù yẹn, mo ṣe tán báyìí. Afisco Films wà níbẹ̀, ọ̀la gbogbo wọn. Adio Films, mi mélòó ni mo fẹ́ dárúkọ, legend ilé àkókò tó bá kó fún mi, Soa Films, Charles Tete, Ọlọ́run kó forí. So àwọn family yẹn wọ́n wá ń dáwó fún mi, àwọn bíi 10 tí n bá ti ṣiṣẹ́ tẹnìkan, màá máa gba owó ẹlòmíì, màá máa lọ. Ṣùgbọ́n mi ò kọjá ààyè mi, mi ò náwó olówó. Ohun tó bá jẹ́ tèmi ló jẹ́ tèmi, tí ò bá jẹ́ tèmi, mi kì í lọ síbẹ̀. Mo lè bí burú tí mo burú yẹn, ó jẹ́ kí n wà disciplined. A ní, "Ah, Àjàlá ó burú o, ṣùgbọ́n ó lóòótọ́." Ẹ ṣé bí gbogbo ayé ló ń gbọ́ nǹkan, àwọn tó mọ̀ wá ní, "Ah, Àjàlá kò ń fi ṣe báyìí ṣe báyìí o. Ibi tó bá dẹ̀ ń lọ ló ń lọ." Mi ì mọ̀ ṣe tí n bá ti tẹ̀lé èèyàn, ah, Ọlọ́run mo ń tẹ̀lé ẹni yẹn lọ ni o. Lórí òtítọ́ àtòdodo. Ṣùgbọ́n tí èèyàn bá ti ń ṣe báyìí báyìí báyìí, mi ń bá wọn ṣe. So tí èèyàn bá ti lóòótọ́, ó máa nínú fùfù, ó máa máa bínú. Nítorí pé ẹni tí ò bá lóòótọ́ tó bá ń parọ́ kó máa lògùn sọ̀yè, igbá ló máa pè tó bá dàárọ̀, tó bá láti gbà pé igbá á ní àwo ni o.
Àwo ni.
Mo ṣe bẹ́ẹ̀. Ibi tí n bá ń lọ, mo dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run ń ṣàánú mi níwọ̀nba tọmọlúàbí.
Ǹjẹ́ a ti ẹ̀ rí ìṣẹ̀lẹ̀ ìwọ̀sí kan tó tiẹ̀ ti lè ṣẹlẹ̀ sí yín lẹ́nu iṣẹ́ tẹ̀ ń ṣe yìí tẹ̀ ń wò pé, "Ah, God, why? Kí ló sún mi dé di tíátà báyìí?" Ǹjẹ́ a rí ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀?
Kò possible kó má ṣẹlẹ̀. Wọ́n ní ṣẹ̀, ṣùgbọ́n má ṣe jẹ́ kí òun bá ìbínú wọ, ẹ má bínú.
Náà ni mo ti bá yín parí yẹn.
Ṣé rí, oríṣiríṣi la máa rí. Ṣùgbọ́n wọ́n ní àgbà tí ò bínú, àwa náà a ní àwọn àgbààgbà wájú, àwa náà tí ń bọ̀ nípò àgbà. Tí èèyàn bá dẹ̀ ní ohun tí ó fẹ́ ṣe, kò gbọdọ̀ jẹ́ kí ohun tí ò fẹ́ ṣe kó ba ohun tó fẹ́ ṣe jẹ́. Mélòó mélòó ẹ máa dé location mi. Bí mo ṣe kéré tó àti ìwọ̀nba ọjọ́ tí mo lò, ọdún tí mo lò ní iṣẹ́, ó kéré pọ̀. Màá ti produce more than 100 films written and produced by Akeem Alimi Ajala Jalingo. Gbogbo iṣẹ́ tí mò ń ṣe yìí, kò sí ẹni tí mo pè sí location tí mo fi ẹ̀gbin rá lára. Kó jẹ́ ọmọdé ó jágbà. Ẹ tún bí mo ṣe ń sọ, ṣe bọ́rọ̀ orí afẹ́fẹ́ ni àwọn èèyàn máa testify sí. Tí n bá pè èèyàn sí location, tó bá pé èèyàn 10 lágbára mi ká, owó tá a jọ ṣàdéhùn mo ti tọ́jú ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Owó oúnjẹ yín mo ti tọ́jú ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Owó àwọn crew mo ti tọ́jú ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan.
Ṣùgbọ́n ara ibi tí mo ti máa ń rí ẹ̀gbin ni pé táwọn ẹlòmíì bá wá pè sí location, a wà lára ẹni tó máa fún lówó tí ò yẹ kán fún, owó tó kéré. That was then o, kò lè ṣẹlẹ̀ sí mi mọ́. Nítorí pé èèyàn ò lè pè mí jáde. Owó ńlá náà fi ń rẹṣin, owó ńlá náà fi ń ra màálù. Ọlọ́run má fi àtijẹ àti mu wa lọ síbi tó dáa tó nira. Mo máa ń sọ, tẹ bá rí mi lóde kan pé ẹnìkan ṣe party, tí wọ́n bá pè mí, mi ò ní débẹ̀ o. Ẹ gbọ́ mi dáadáa. Mi ò jẹ́ nǹkan kan o, ṣùgbọ́n mo tún jẹ́ nǹkan kan nínú ara mi. Tí àwọn ènìyàn, "Alhaji Àjàlá àti ẹ̀rí lágbájá ṣe kíni kan," mo ní mi ò ní lọ bẹ̀. Nítorí pé wọ́n pè é tó bá ti lórúkọ kì í sunkún oríkì. Nítorí pé mo hate pé kéèyàn pè mí síbi kan. Mi ò sọ pé kí ẹ gbé mi sórí high chair, high table, ṣùgbọ́n ẹ jẹ́ kí n rí sign of that àpọ́nlé pàwọ́ alápẹ́ ni. So ibi tí wọ́n bá pè mí sí, mi kì í lọ bẹ̀.
Ẹ kì í débẹ̀. Ó dáa. Ǹjẹ́ tí a bá wá fún yín ní opportunity láti jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí fún ọ̀sẹ̀ kan, kí ni nǹkan mẹ́ta tí mẹ́ta tẹ máa fi lélẹ̀ tí ó dẹ̀ máa lọ máa jẹ́ bẹ́ẹ̀ títí láéláé?
Tí n bá ní opportunity láti di ààrẹ orílẹ̀-èdè yìí, ẹ ṣé, kí ni òfin mẹ́ta?
Mẹ́ta tẹ máa fi lélẹ̀ tó dẹ̀ máa rí bẹ́ẹ̀ títí láé.
Ẹ ṣé, ara òfin tí màá fi kọ́kọ́ fi lélẹ̀ ni pé o ò gbọdọ̀ jalè.
O gbọ́dọ̀ jalè.
Tó bá ti jalè, ikú ni o.
Ikú ni.
Kò sí remedy kankan.
Okay.
Ẹlẹ́ẹ̀kejì, òun ni pé ìwọ tó bá jẹ́ ọmọ orílẹ̀-èdè ibi tí mo wà, o gbọdọ̀ máa ṣiṣẹ́.
Gbọ́dọ̀ máa ṣiṣẹ́.
O gbọdọ̀ ṣiṣẹ́. Kí n dẹ̀ tó sọ pé o gbọdọ̀ máa ṣe, àwa náà ti gbọdọ̀ create iṣẹ́ sílẹ̀.
Kọ́ máa lẹ́nu.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, a gbọdọ̀ ṣiṣẹ́. Ẹlẹ́ẹ̀kẹta ni pé a ní láti máa lọ develop àwọn rural areas. Tá a bá develop ẹ̀, torí legacy tá a bá fi lẹ̀, ẹni tó bá ń bọ̀ ó máa tẹ̀lé. Ṣùgbọ́n problem, nítorí pé ẹ sọ pé nǹkan mẹ́ta ni, nǹkan ẹyọ kan ṣoṣo ti tó fún ìjọba ẹyọ kan. Ẹ sà, excuse me, nǹkan ẹyọ kan ṣoṣo, ìjọba tó bá ń bọ̀ ńbẹ̀, tó bá jẹ́ pé kí ebi má paráàlú ló fẹ́ mú lókun kúnkún, má jẹ́ kí ebi paráàlú kó o dẹ̀ sílì ẹ̀, bóyá ọdún 4 ló fẹ́ lọ àbọ̀dún 8, má ṣe ju ẹyọ kan lọ. Tíjọba míì bá ń bọ̀, tó bá jẹ́ pé iṣẹ́ ló fẹ́ pèsè fún ọmọ ìlú, ọ̀rọ̀ iṣẹ́ yẹn ni kó o mú dání. Má ṣe nǹkan tí ò bá yẹ kó o ṣe. Ká máa promise, a máa ṣe gbá, a máa ṣàwo, a máa ṣe kó, nítorí pé àwọn tínú tiẹ̀ bá mọ́ láti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan, àwọn tó fẹ́ kórora ńkọ́, ṣé o mọ́nú wọn? Àmọ́ ẹsẹ̀ ọ̀rọ̀ ẹni tó fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè yìí, ó dàbí ẹni tágùntàn ẹ sọnù ni. Ẹni tó fẹ́ kórí ń bá wa, ẹni tí ò fẹ́ kórí ń bá wa, ẹni tó jí gbé gangan ń bá wa. Báwo la ṣe fẹ́ mọ ìpasẹ̀ òṣìkà èèyàn lójú ọ̀nà? Nígbà tó pé ẹni tó bá súnmọ́ ẹ gangan, tó súnmọ́ ẹ, tó finú tán, ọ̀tá gangan ni. Báwo la ṣe fẹ́ mọ̀ pọ́ta ni? Tá a bá rí pasẹ̀ tóníkàlùkù bá tẹlẹ̀ tó pọ̀ gan, báwo la ṣe fẹ́ mọ̀ pé ìpasẹ̀ òṣìkà èèyàn rèé, ìpasẹ̀ olóòótọ́ leléyìí? Àfi kẹ́ni ẹ máa bẹ lọ́hùn, kọ́lọ́hun kọ́ ẹni yẹn mọ̀ ọ́ ṣe.
Ó dáa, Alhaji, ẹ tún tọwọ́ bọ súùpù yẹn kẹ́ tún
Kí n tún tọ́ bọ̀ kí ni yín?
ẹ tọwọ́ bọ súùpù ni mo sọ ẹ̀yin ará lé. Ẹ jẹ́ ká wá tún wo ìbéèrè yìí.
Ẹ̀yin lẹ force mi ò kí ní ta mí lẹ́nu, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Ẹ ó yá, ó yá.
Gbogbo ètè mi gan ló ti ń.
Ẹ ń bẹ́ẹ̀ lẹ́ẹ̀jọ́ yìí ó ta, àmọ́ ẹ̀jọ́ ẹ̀ ẹ̀yin lẹ mọ̀ nǹkan tó ta.
Kí ni yín ta?
Ṣé kí n bá yín bomi?
Mo ti ganu sí kíní yín.
Ṣé bá wá ní àǹfà omi àbí? Ọmọ yìí dà, ẹ wá bá bomi fún Alhaji o, Alhaji ò gbọ́dọ̀, ata ò gbọ́dọ̀ sá. Alhaji lórí o, ẹ ṣàánú mi. Ẹ omi, omi. Alhaji, ẹ pẹ̀lẹ́, ẹ gbà. Tẹ máa fi eléyìí dáàbò orí yín torí mo ní tó yẹ dà pé iwájú orí yín ti sweat díẹ̀ díẹ̀.
Ẹ̀dín ìsìn gbogbo nǹkan ṣe mí ní fídíò yìí.
Àmọ́ ẹ̀ enjoy ara.
Ah, kíní yín dùn.
Má parọ́.
Mo gbádùn kíní.
Ẹ̀yin lẹ mọ̀ nǹkan kíní tẹ́ ẹ̀ ń sọ báyìí, Ọlọ́run á ṣàánú yín. Tẹ́ bá wá ní àǹfààní láti pààrọ̀ olórí political head kan níbì kan tó jẹ́ orílẹ̀-èdè wa yìí, tọ́ máa wá ní kẹ́ wá fi actor òṣèré kan síbẹ̀ ń pé, ah, òṣèré yìí o, ó lè handle ìbí báyìí, tá lẹ máa pààrọ̀, òṣèré wo lẹ máa fi síbẹ̀ àti pé kí ló dé, kí nìdí?
Tó bá ní kí n wá, ẹ tún come again lẹ́ẹ̀kan sí o.
Wọ́n máa sọ wípé tí wọ́n bá fi láǹfààní láti pààrẹ olórí kan tó jẹ́ political head kan níbì kan, kọ́ á ní kẹ́ wá fi òṣèré kan rọ́pò bẹ̀ tó lè.
Ta ló ṣeré tí mo máa fi síbẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, mo kó o máa ń lápẹẹrẹ.
Ìrírí dẹ̀ ṣàgbà ọgbọ́n. Olórin kan kọrin, ó ní tóun bá jẹ́ carpenter, tó bá ní kóun wá ṣiṣẹ́ vulcanizer, òun á sọ pé òun ò mọ̀ nípa ẹ̀. Mi ò mọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú.
Òṣèlú.
Ohun tí n bá dẹ̀ mọ̀ nípa ẹ̀, mi ò mọ̀ nípa ẹ̀ nìyẹn. Mi ò lè pààrọ̀ ẹnì kankan nítorí pé mi ò sí ní line yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé tíátà, ká kọ script, ká act, ká ṣe kíní kan pé tá a bá fẹ́ ṣe role babaláwo, ta la lè fi sí, máa sọ pé lágbájá. Tá a bá fẹ́ ṣe role doctor, ta la lè fi sí, máa sọ pé lágbájá. Bí iṣẹ́ olóṣèlú, mi ò mọ̀ nípa bá ṣe ń pààrọ̀ olóṣèlú, mi ò mọ̀ nípa ẹ̀.
Ẹ ìdí Ìdí tí ìbéèrè yẹn fi wáyé ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ wípé, "Ah, Nollywood yẹ kó ti evolve jù." Lóòótọ́ wọ́n ń gbìyànjú, wọ́n Ó yẹ kí wọ́n Nollywood tún ti evolve ju bó ṣe wà yìí.
Ó yẹ ká ti ṣe kíni? Ká involve nínú, ká improve àbí ká involve?
Ẹ evolve, kẹ improve náà ni.
Nínú kíni?
Ẹhẹ́n, nínú Bẹ́ẹ̀ ni, wípé báwo ni àwọn government wa, olùdarí wa ṣe help industry ní question yìí ṣe wáyé.
Iṣẹ́ tá à ń ṣe. Ẹ ṣe.
Pé ṣé tó bá jẹ́ wípé èèyàn kan nínú industry wà lórí ipò, ṣé ó ṣeé ṣe kí
Ah, ẹ ṣe, inú mi dùn. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé tó wà well educated, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ibi ní òtítọ́ ti sọnù. Tó bá fẹ́ yan commissioner for culture and tourism, a need láti gbé pharmacist lọ síbẹ̀.
Ẹ mọ̀ pé o.
Mi ò sọ pé dandan dandan kó jẹ́ lára àwa onítíátà, ṣùgbọ́n ẹni tó kàwé, tó wà ní ìlànà ọbẹ̀ yẹn, tá a bá gbé síbẹ̀, tí ìyà bá ń jẹ àwọn òṣèré orí ìtàgé, tá a bá sunkún ká àti ẹ̀ ní sunkún lọ bá. Fún bí láàárín ọdún 2 sẹ́yìn, Lagos State Government wọ́n fún àwọn òṣèré ní grant tí kìí ṣe loan, over ₦1 billion. Lagos State Government ní under ìjọba Babájídé Sanwó-Olú àti Dr. Kadri Ọbáfẹ́mi Hamzat. Wọ́n fún wọn ní grant, wọ́n fún àwọn tó ń ṣeré Yorùbá, wọ́n fún àwọn tó ń ṣeré Haúsá, wọ́n fún àwọn tó ń ṣe gbogbo pátápátá. Ṣé get nǹkan tí mò ń sọ? Nígbà tán ní kán apply, ọ̀pọ̀lọpọ̀ rò pé eré ni. Èmi gan rò mo wà lára ẹni tí ò kà kún. Ó ti wá bọ́ sẹ́yìn kí tó rò pé ah, torí pé mi ò mọ̀ pọ́n máa ṣe. Ṣé get? Ṣùgbọ́n tó bá jẹ́ pé kì í ṣe pé Lagos State Government ló announce pé àwọn fẹ́ ṣe kíní kan, tó bá sọ pé ministry kan ni kó lọ ṣe, ṣé ẹ mọ̀ pé owó yẹn lè má débi tí ó yẹ kó dé? So a gbé kudos fún Lagos State Government lórí grant tán fún gbogbo àwọn tó wà ní entertainment industry, tán fún over ₦1 billion. Yes, àwọn tó súnmọ́ mi gbà, ṣùgbọ́n èmi mi ò kà kún. Mo rò pé àbérè ni, àbáwàdà ni. Àwọn èèyàn gbà tó pọ̀. Tó nípa ìdí ìmọ̀ràn tí mo fẹ́ fún àwọn ìjọba wípé ẹni tẹ́ ẹ bá fẹ́ gbé sípò kan, ẹ jẹ́ kó jẹ́ ẹni tó mọ̀ nípa iṣẹ́ tó ń ṣe ń bẹ̀ yẹn. Àwọn tí ó wà educated wà nínú àwọn tó ń ṣe theatre art. Tó bá mú lára wa síbẹ̀, mo nígbàgbọ́ pé àwọn òṣèré tó bá máa ní ìdìrànlọ́wọ́ kan lọ́fíìsì yẹn, wọn ò ní ṣe garùn, wọn ò ní ṣe wàhálà kan tó débẹ̀ bí yẹn ṣe jẹ́.
Ó dáa, tí a bá wá ní àǹfààní pẹ̀lú Netflix, tí Netflix bá fún yín àbí other major streaming platforms bá fún yín ní ₦1 million, ₦100 million láti produce project kan, kí ni project tẹ́ ẹ máa ṣe àti wípé kí ni ìdí lára eléyìí tẹ́ ti ṣe kọjá?
Ẹ ṣe. Tó bá fún mi ní ₦100 million, ìwọ̀nba ibi tí ọwọ́ eku bá mọ ni mo máa fi bọ́jú o. Mi ò tí ì ya cinema, ṣùgbọ́n àwọn cinemas tí mo attend, ó kéré pọ̀ máa ti attend four to five cinemas. Owó tán fi ṣe kì í ṣọ̀rọ̀ 500 million, close to ₦1 billion ní wọ́n fi ṣe. So tán bá fún mi ní ₦100 million, ìwọ̀nba project tó bá lè ká ni màá rọra ṣe, ṣùgbọ́n kì í ṣe pé ó máa rìn rẹ́rẹ́rẹ́ débi tá ò lérò. Nígbà tí irú àwọn àbúrò mi Fẹ́mi Adébáyọ̀ tó ti ń ná close to ₦1 billion lórí project, tẹ́ wá fún mi ní, so ìwọ̀nba tó bá ká ni màá fi, mo dẹ̀ máa ṣe tó máa wà standard, tó máa mọ̀ pé ẹni ẹ rí pé bí tí mo sọ pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ mi, marketer ló kọ́kọ́ ó. First film tí mo kọ́kọ́ ṣe, owó ara mi ni mo fi ṣe. Nínú Ewu làkọ́lé iṣẹ́ yẹn, kò jáde dọ̀là ọlọ́la. Ẹ̀mí mi gan wà nínú ewu gbogbo ìgbà yẹn. Mo rìn kiri dé pé bàtà tó já mọ́ mi lẹ́sẹ̀ kì í ṣe méjì, mẹ́ta, mẹ́rin. Èmi àtọ̀rẹ́ mi Isaka Arógunládé Máwẹ̀kú.
Kó n tó wá padà lọ ṣe Mọ̀sínú tí mo sọ pé ibi tí mo ti ń kọ́ṣẹ́ gíláàsì tó máa ní Bàbá Rúkà wá lọ ra màlà wá tí mi ò kọ̀, àṣé nítorí pé Ọlọ́run fẹ́ ṣe ìrànlọ́wọ́ kan fún mi. Mo ń ṣiṣẹ́ ní Federal Ministry of Health, Food and Drug Department nígbà yẹn. Tí n bá kúrò ńbẹ̀ láago 3:30, màá lọ kọ́ṣẹ́ gíláàsì. Tí n bá kúrò gíláàsì, màá lọ ṣe tíátà. Ṣùgbọ́n mi ò tijú. Bàbá Rúkà wá lọ ra màlà wá yẹn lọ lọ́run lò fún mi. Nígbà tí marketer fún mi 5,000 tó sá lọ nínú fíìmù 21,000. Àwọn bọ̀dá yẹn ló dá mi lówó tí mo fi ṣe Mọ̀sínú Mọ̀síkùn tá a release ní on the 17th of November 1990, 1993. Then bóyá ọjọ́ kejì àbí ọjọ́ kẹta tí Abacha gbàjọba la release iṣẹ́.
Ó dáa. Ẹ tí ẹ bá láǹfààní láti gba other major streaming platforms ló mú lọ́wọ́ báyìí pé àsìkò ti tó láti wá ran Nollywood lọ́wọ́, Yorùbá speaking part of it. Kí ni nǹkan tí ó máa wù yín fún wọn láti ṣe fún industry?
Ẹ ṣe rí, ẹ béèrè question kan lọ́wọ́ mi nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí pé kí ló máa ń ṣẹlẹ̀ sí àwọn òṣèré tó fi jẹ́ pé tó bá di ìgbà kan, tó bá di ìgbà kan, ṣe rí ẹ̀dá ẹni tí ò bá ti lóòótọ́, ìjà ẹ̀ ṣòro gbè. For instance, tẹ́nìkan bá fẹ́ ṣe pé Alhaji Alimi, a fẹ́ ṣe nǹkan, ṣe máa bá a pa artist, mi ní bá yín pa artist o. N tí n bá lè ṣe ni kẹ́ ẹ jẹ́ kí n sọ. Tí n bá sọ pé mo lè bá yín pé sister kìnìkan kan, mo lè bá táwọn tí mo fẹ́ pè yẹn tán bá ready láti wá, ǹjẹ́ mi ò ní di onírọ́ lójú? Ṣùgbọ́n tí n bá lè ṣe, ṣe rí pé tí n bá láǹfààní láti ṣe nǹkan yẹn, àwọn tí a máa jọ deal papọ̀, ó máa jẹ́ àwọn tí mo mọ̀ pé lágbájá yìí, tá a bá sọ pé wá lọ ṣe nǹkan yìí, ó máa ṣe. Mo dẹ̀ máa, mo máa dúró tì í ni tí mo máa screen nǹkan yẹn débi pé ìwọ̀n pé Ọlọ́run má borúkọ wa jẹ́. Torúkọ èèyàn bá bàjẹ́, gbogbo ohun tó fẹ́ jẹ́ á jẹ́, ohun téèyàn fẹ́ dà á dà. Ṣùgbọ́n torúkọ bá ti bàjẹ́, ohun tó yẹ kéèyàn jẹ́ èèyàn ò ní jẹ́ o, ohun tó yẹ kéèyàn dà kò ní dà. Tí n bá ní irú opportunity yẹn, àwọn èèyàn kan wà ní industry tó jẹ́ pé olótìítọ́ àti olódodo ni wọ́n. Irú àwọn yẹn ni màá kó mọ́ra pé opportunity tá a rí yìí, ẹ má jẹ́ ká misuse ẹ o. Nǹkan báyìí náà ni ká fa nǹkan báyìí ṣe lágbájá báyìí. Wọ́n mọ ẹni tó lè ṣe, gbogbo ẹni tó bá lè ṣe nǹkan yẹn ni màá pè, ẹni tí ò bá lè ṣe, mi ní pẹ́ bá bá mi ṣọ̀tá, ẹ̀ bá kò sí ìtó kàn mí. So àwọn tí n bá mọ̀ pé wọ́n máa ṣòtítọ́, màá kó wọn mọ́ra. Gbogbo àwọn tó dẹ̀ ká ṣe pẹ̀lú opportunity tá a bá ní, à á ṣe, à á dẹ̀ lè borí.
Ó dáa, tá a bá fún yín láǹfààní láti jẹ́ kí nǹkan stop, láti ban nǹkan kan ní industry, kí ni nǹkan tẹ́ máa ban forever tá àti ti ní rí mọ́, nǹkan tẹ́ ń rí ní industry tẹ́ pé ah ah?
Ẹ ṣé, ó máa tó méjì mẹ́ta.
Ah, ó dáa.
Ara nǹkan tá a máa kọ́kọ́ ban ni wípé industry yìí, àwọn èèyàn irú wá, ògiri wá, ó ti pọ̀ jù. Àwọn èèyàn kan ní ohun tó ń ṣe tí ò da, ṣùgbọ́n tó fẹ́ fi industry yẹn bojú.
Bojú.
So tó bá wá dé, àwọn èèyàn, ah, àwọn onítíátà yẹn ni o, àwọn oníkíní kan yẹn ni o. À ń láti restrict gbogbo àwọn nǹkan yẹn. Ìwọ tó bá fẹ́ darapọ̀ mọ́ industry, mi ì sọ pé dandan dandan kó jẹ́ TAMPAN ló máa darapọ̀ mọ́ àbẹ́gbẹ́ kan, ṣùgbọ́n anywhere tó bá ti jẹ́ entertainment industry, a gbọ́dọ̀ ní àkọmọ̀nà. Ọ̀nà wo la fẹ́ máa gbà láti wọlé? Nígbà tẹ́yìn kan bá sọ pé ìwọ tó bá fẹ́ wọlé, tó fẹ́ join ẹgbẹ́ wa báyìí báyìí báyìí, ẹgbẹ́ ni ẹ jẹ́ kán wọlé jàre, social media ti wà ń bẹ̀, social media ti wà ń bẹ̀. So òun làwọn èèyàn fi ń ṣe yàmà. Gbogbo ohun tí ò bá ti yẹ kán ṣe, a máa kọ́kọ́ ban ẹ̀ náà. A máa ban ẹ̀ pé these things are not good for the industry. Fún àpẹẹrẹ, àwọn kan wà, wọ́n nígbàgbọ́ pé ó dìgbà táwọn bá ṣí gbogbo ara sílẹ̀, táwọn bá rìn ìhòhò. Ṣé get nǹkan tí mò ń sọ? Làwọn èèyàn fẹ́ rí. Bẹ́ẹ̀ kọ́, ẹwà tọ́lọ́run fún ẹ, òun láti fi nǹkan yẹn pamọ́ débi pé kó lè níjọ lójú fún ẹni tó fẹ́ wá síbẹ̀ láti wá wò. Ṣùgbọ́n ìgbà tó bá ti kó ohun tí ò yẹ kẹ́ kó jáde, mo máa fi ń dápàá fún àwọn pé ẹ má pàtẹ ọjà síbi tó yẹ kẹ́ tó, àwọn council máa kọjá yín o. Táwọn council bá ti, àwọn task force bá ti kọjá ọjà tó ń ṣọ́ọ̀bù, máa padà lọ lé nìyẹn o.
Ti lọ lọ.
Ẹ lọ pàtẹ síbi tí ìjọba sọ pé kẹ́ ẹ pàtẹ sí, ẹ má pàtẹ. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ industry pé ìwọ tó bá fẹ́ wọ industry, because ẹ kàn rọ ọmọ mi, ọmọ tí ò tí, ẹlòmíì tí ò tí jà ló fẹ́ ṣe tíátà, ẹlòmíì tí ò ní home training, ẹlòmíì tí ò lẹ́kọ̀ọ́. Discipline àkọ́kọ́, ìbẹ̀rù Ọlọ́run, sorry, ìbẹ̀rù Ọlọ́run àkọ́kọ́, discipline. Then tẹ́ fẹ́ ṣe yẹn, ẹ láti wá ìmọ̀, interest first, ìbẹ̀rù Ọlọ́run, discipline and knowledge. Nígbà tí mò ń kọ́ àwọn group jọ náà ni pé ọ̀gá Àjàlá fẹ́ ṣe tíátà, mo máa ń béèrè question kan lọ́wọ́ wọn.
Excuse me, máa ní kí ni reason tó fẹ́, òun fẹ́ di star? Máa ní o ò lè di star. Ah, ó tọ́ ni. Ìjọ tí ẹ ti kọ́kọ́ pass through àwọn ibi tó yẹ kó pass through. Ọmọ tó fẹ́ wọ́n ní, ah, mo fẹ́ di star, ṣé ohun tí ò yẹ kó ṣe. Á wùwàkiwà. If eventually tó fẹ́ torí ẹ̀ wá ṣe, ó lè má tó lọ́wọ́. Nítorí pé ó ti gba ibi tí ò yẹ kó gbà. Màá ní kọ́kọ́ jẹ́ kí interest ẹ wà ńbẹ̀, kó wá kẹ́kọ̀ọ́. Tó bá ti kẹ́kọ̀ọ́, tó bá ti nímọ̀, wọ́n máa recognize. After recognition lówó ṣẹ̀ṣẹ̀ máa wá. Ẹlòmíràn, ah, mo fẹ́, torí mo fẹ́ di star ni. Tẹ bá dé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́, àwọn bóyá bí single mother, ọlọ́mọ kan, ọlọ́mọ méjì, bóyá nǹkan kan ni, mo fẹ́ kó rí ọkọ mi yẹn máa táṣì, mo fẹ́ kó rí ọkọ mi yẹn kó lè mọ̀ pé kí ló dé tó ò ṣe ti jẹ́ kí acting yẹn wà nù ìgbésí ayé ẹ̀ kó tó lọ ilé ọkọ. Ó ṣe wá jẹ́ ìgbà tí wà tọkọ ẹ̀ divorce àbí tí nǹkan kan separate yín, ìdí tíátà lẹ wá fẹ́ fi àdàgbà gbogbo dáadáa máa kọ́kọ́ cancel ẹ̀.
Ẹ bọ́ bá wá ní talent kan, ṣé kọ́ máa showcase talent?
Kí ló dé tí ò ti bẹ̀rẹ̀ sí ní lo talent yẹn kó tó di pé wọ́n? Ó ṣe wá jẹ́ pé ìgbà tí ìjà ṣẹlẹ̀, ẹ wo orí social media ń sẹ́wọ̀n kan bóbìnrin míì, ẹ máa gbọ́ gbogbo jágọ̀ ìsọkúsọ. Tó bá lè sọ̀sọkúsọ, táwọn lè ṣíra lẹ̀, page ò ní, kò ní ṣe kíní kan. So gbogbo nǹkan yẹn, even gan yẹ káwọn ìjọba ṣe àwọn kan ṣá orí social media. Yes. Kí lẹ fẹ́ kí àwọn ọmọ tó ń bọ̀, irú ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ wọn? Kí la fẹ́ kọ́ máa ṣe?
Ẹ ǹjẹ́ a ti ẹ̀ rí àwọn mistake tẹ make nínú career yín tẹ wò pé, ah, tẹ bá rí opportunity láti padà in time láti lọ tún àwọn nǹkan kan ṣe, jẹ́ a rí?
Ṣé rí, mi ò lè sọ pé bóyá mistake àbí no mistake. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé yìí, ìmọ̀ Ọlọ́run wà ńbẹ̀ ni. Ara àwọn nǹkan tí mo ń rò ń sìn ni pé nígbà tí mo lọ sí Hajj tí mo lọ yìí, mo ti bá Ọlọ́run dá májẹ̀mú pé gbogbo ohunkóhun tí n bá fẹ́ dáwọ́lé, wàláhì tó bá bọ́ sí, kì í ṣagbára mi, òun Ọlọ́run ni. Tí ò bá dẹ̀ ti bọ́ sí, mi ò ní banújẹ́. Nítorí pé àwọn nǹkan kan affect mi lórí ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́dé. Mo máa ń mú ọ̀rọ̀ industry tí mo wà, àgàgà association wa yẹn, mo fẹ́ mú ju ọ̀rọ̀ ìgbésí ayé ara mi lọ àti inú ilé mi. Ṣùgbọ́n ẹ wá wò pé àwọn èèyàn tẹ́ ń torí ẹ ṣe kinní yìí, èèyàn ò tí ẹ̀ ní ìtumọ̀ lójú wọn. Bí bó lé o pa, bó bá o bù lẹ́sẹ̀, mo máa ń sọ fún àwọn èèyàn pé tí n bá joyè kan nínú ẹgbẹ́, kì í ṣe oyè bàbá olóyè àbí ká máa dágbádá kiri o. Ohun tó fẹ́ ṣe láti improve ìgbésí ayé ọmọ ẹgbẹ́ tó joyè lórí, òun ló paramount sí mi.
Bẹ́ẹ̀ni.
Mi ṣe pé, ah, máa ń ṣe, bàbá olóyè ẹ̀kọ́ o. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé yẹn tì torí pé ẹ̀rù ọjọ́ ọ̀la iṣẹ́ yìí máa ń bà mí, ó máa ń pa mí lẹ́kún sínú. Atọ́kùn. Kí bàbá wa olóògbé Akin Ògúngbè kan tó kú, mo wà nínú ilé kan, yàrá ẹyọ kan ṣoṣo fún odindi ọdún 11.
Yàrá ẹyọ kan ṣoṣo fún odidi
ọdún 11, àtèmi àti ìyàwó àtọmọ mẹ́rin. Nígbà tó yá, wọ́n tún gbẹ́ toilet sójú window mi.
Wọ́n gbẹ́ toilet sójú window.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kọ́ lè lé yín ni àbí?
Kò tiẹ̀ yé mi. Number 60, ìtàn yẹn, ìtàn ọjọ́ mi, ìtàn rẹ̀. Ọlọ́run má jẹ́ kéèyàn ṣílé gbà. Number 65 Awórọ̀pọ̀ Street. Bàbá máa wá, tó bá ti dé sóko tó ń fẹ́ lọ sọ́dọ̀ bàbá olùwẹ̀, wọ́n máa gbọ́dọ̀ mi. Wọ́n ní, "Àjàlá, mo ti ra mọ́tò 10 lọ́jọ́ kan. Mo fún Ṣàṣọ Olúmọ Àgbákò lẹ́yọ kan. Mo fún lágbájá lẹ́yọ kan. Mo fún tàmẹ̀dù lẹ́yọ kan." Bàbá tí wá dàgbà, kò sí mọ́tò nídìí wọn. As at that time, mo máa wá ronú jẹ́ lesson ńlá fún mi. Ẹni tó ti ra mọ́tò 10 lọ́jọ́ kan ṣoṣo tó ṣe gbá tó ṣàwò, kí ló fà á? Nǹkan tí mo tú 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 tí mi ò tí ì rí tú dọjú ẹ̀ nìyẹn. So ẹ̀rù industry yìí máa ń bà mí torí pé iṣẹ́ tí ò fìyàn lọ́kàn balẹ̀ ní ọjọ́ alẹ́ ni iṣẹ́ tá à ń ṣe. That's why gbogbo ẹ̀dá tó bá wà ní industry tó bá ti ń rí tọ́rọ́ kọ́bọ̀, atọ́kùn, kó ya mọ ohun tó ń ṣe o. Kó má jẹ́ kí ohun tí ò ṣe kó jẹ́ kó ṣe òun.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé bẹ́ẹ̀ ni ṣe rí,
ọ̀la lè má rí bẹ́ẹ̀.
So kíní yẹn máa ń wá dùn mí. Nígbà yẹn mo ṣe fíìmù kan fún bàbá, mo fowó ara mi ṣe, Ẹyẹ Ẹ̀gà ní title iṣẹ́ yẹn, Olasco ló tà. Olasco máa gbọ́ ohun tí mo sọ, true life story bàbá. Mo ní bàbá, tí n bá ti yọ owó tí mo fi ṣiṣẹ́ yìí, èrè ẹ̀ máa kó fún yín. Bàbá tí wàá pò tán lé mi, mo kó èrè orí iṣẹ́ yẹn fún bàbá. Àwọn kan náà bí mi níbi tí mo gbé fẹ́ràn àwọn àgbààgbà dé, tí mo fẹ́ràn industry pé mi ì fẹ́ kí ìyà jẹ anybody. Tí n bá lọ opportunity láti máa ṣe dáadáa, mo sọ síwájú pé time tí ẹnikẹ́ni bá ti ara mi rí ìdùnnú, time tí inú mi máa ń dùn jù ń gbèsè ayé mi nìyẹn. Nítorí pé mi kì í ṣe irinṣẹ́ èṣù tó máa ń bàyàn nínú jẹ́. So ẹ̀rù ọjọ́ ọ̀la iṣẹ́ yìí ń bà mí.
Kò ń ṣe iṣẹ́ tó ní àfọkàntán pé báyìí ni mo ṣe jẹ́ lónìí, báyìí náà ni mo sì tún lè jẹ́ lọ́la. Àfi kí èèyàn máa bẹ̀ lọ́hùn, k'Ọlọ́run jẹ́ kí a rí dáadáa ṣe dọjọ́ alẹ́.
Ǹjẹ́ tẹ bá wá ní àǹfààní.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù, ẹ ní sùúrù. Ah. Àjọ Ẹ ájà mi, àjọ máa.
Ájì mi. Ájì mi. Ẹ jẹ́ ká tiẹ̀ mẹ́nu bà ẹgbẹ́ díẹ̀, ọ̀rọ̀ ẹgbẹ́ lẹ sọ tán nísìnyìí. Bàbá wa Yẹmí Ṣọ́ládé, wọ́n ní àwọn ni founder TAMPAN. Ṣé lóòótọ́ ni? Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí?
Ẹ bá mi sọ fún ẹnì kan gbé mi rọ́nà pa. Kan gbé mi.
Lọ́nà wo?
February 2014, mi ò rántí bí February 9, mo wà ńbẹ̀. Èmi ni governor ẹgbẹ́ tá à ń ṣe ń gbà ní Lagos State. That was my second time of ruling as governor of that association. Former association wa.
Ǹjẹ́ lè dárúkọ former association yẹn?
Then was ANTP.
Yes.
Èmi ni governor Lagos State, two term ni mo ṣe kó tó di pé a kúrò ńbẹ̀. Níjọ́ tán fẹ́ dá TAMPAN lẹ̀, Yẹmí Ṣọ́ládé wà ńbẹ̀, èmi náà wà ńbẹ̀, àwọn àgbààgbà tó lórúkọ tó lórúkọ wà ńbẹ̀, Jídé Kòsọ́kọ́ ọ̀gá wa wà ńbẹ̀, ọ̀gá wa, ọ̀gá Bello, chairman board of trustee wà ńbẹ̀, Uncle Yinka Quadri wà ńbẹ̀. A lot of people were there lọ́jọ́ yẹn. Wọ́n wá ní ká máa suggest orúkọ tí wọ́n fẹ́ pe ẹgbẹ́ yẹn. Oníkálukú mú tiẹ̀ wá. Uncle Yẹmí Ṣọ́ládé ó dárúkọ báyìí báyìí báyìí. Orúkọ tó dá, wọ́n yọ kúrò ńbẹ̀, wọ́n fi kún. Ṣé gbọ́ mi? Wọ́n fi form TAMPAN lọ́jọ́ náà lọ́hùn ní 2014 February, I think it should be February 9, 2014. Èmi fún ara mi wà ńbẹ̀, kì í ṣe pé wọ́n fi iṣẹ́ rán mi. So ńgbà tó wá fẹ́ yan àwọn steering committee tó máa handle ẹgbẹ́ yẹn, tó wà lára àwọn tó yàn, Tóyọ̀sí Adésànyà wà ńbẹ̀. Rónkẹ́ Oṣòdì Òkè ó wà ńbẹ̀. Ọláìyá Igwe wà ńbẹ̀. Ọ̀gá kan wà ńbẹ̀, Uncle Fẹ̀sọ̀, ó dà pé ó wà ńbẹ̀, mi ì rántí dáadáa. Wọ́n wá ní àwọn àgbààgbà, ẹ̀yin àgbààgbà tá a yàn yẹn, kẹ́ ẹ lè máa bá wa supervise àwọn youth tó ń gbé kíní yẹn lé lọ́wọ́. Yẹmí Ṣọ́ládé kọ́ ló dá TAMPAN lẹ̀ o. Òun náà wà ńbẹ̀ as the chairman. Òun ṣe president, chairman, steering committee, national body, mo wà ńbẹ̀. A jọ dá orúkọ yẹn, oníkálukú ń sọ̀rọ̀, òun náà sọ títí títí ẹ̀. So àwa yọ, okay, tí Yẹmí sọ yìí, ó yẹ mélèkún, ẹ mélèkún la fi form TAMPAN, bó ṣe jẹ́ nìyẹn.
Wẹ́, ṣé lóòótọ́ ni wọ́n rule fún 6 months?
Mo sọ fún yín pé òun ni chairman, àjọ wà ńbẹ̀ ni. Àjọ wà ńbẹ̀, òun ni chairman, èmi náà wà ńbẹ̀.
Bọ̀ lẹ́nu ìgbà, ṣé lóòótọ́ ni pé lẹ́nu ìgbà kan díẹ̀ sí díẹ̀ ANTP ó stop, association yẹn ó stop, kó tó di wípé bàbá ṣẹ̀ wá pé meeting wípé ẹ má jẹ́ kí ẹgbẹ́ lọ báyìí o. Ẹgbẹ́ wo, orúkọ wo la tún lè dá sílẹ̀ nípa ti ẹgbẹ́ ni ọ̀rọ̀ pé TAMPAN fi wáyé? Ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ kọ́, kó tó di pé ọ̀rọ̀ TAMPAN wáyé, wọ́n ń pe ẹnìkan ní Comrade Aṣáolú. Ó bá ẹgbẹ́ fa wàhálà fún almost 14 years tó fi ń gbé wa lọ sí kóòtù. Bẹ́ẹ̀ ni, ìtọ́jọ́ mi nìyẹn. Ṣé get nǹkan tí mo sọ? Ẹnu mi gbà torí pé eégún tó bá ti jáde, Àjàlá, ìyẹn ti yàtọ̀ ọ̀tọ̀. Eégún ò ní ṣíwọ́, ọmọdé ni wá lóòótọ́, ṣùgbọ́n eégún ò ní ṣíléwọ̀. Kán lù ú, bàbá apá bí ní kẹgbà. Kì í ṣe pé tí n bá dárúkọ àwọn èèyàn kan lórí àwọn ibì kan pé bóyá mo ṣì sọ. Nítorí pé nǹkan tẹ́ni yẹn fẹ́, àwọn kan fẹ́, àwọn kan ò fẹ́. Ẹgbẹ́ wa pín sí méjì, ó gbé wa lọ sí kóòtù fún odindi wàhálà, kóòtù, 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 kóòtù. Ó dé nígbà tó jẹ́ pé ọ̀gbẹ́ni ọ̀rọ̀ kóòtù ní títí ẹ̀ gbogbo ìgbésí ẹ̀ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹgbẹ́ lẹ̀ kó máa gbé kóòtù ẹ̀ lọ. Ká dẹ̀ lọ fi dá ẹgbẹ́ mi lẹ̀ sọ bó ṣe jẹ́ nìyẹn pé a lè máa continue láti máa lọ sí kóòtù fọ́dún mélòó. Bá ṣe ohun tó fà á nìyẹn torí pé ṣé rí, excuse me, èèyàn kan kì í jáwàdé. Àwọn èèyàn kan wà, ẹgbẹ́ yé wọn, ọ̀rọ̀ ẹgbẹ́ yé wọn, ọ̀rọ̀ eré iṣẹ́ tá à ń ṣe ó yé wọn. Ẹlòmíì ọ̀rọ̀ ẹgbẹ́ lásán ló yé, iṣẹ́ tá à ń ṣe kò yé. Méjèèjì yẹn ó dẹ̀ gbọ́dọ̀ nímọ̀. Ọ̀rọ̀ ẹgbẹ́ lè yé ẹ lóòótọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ iṣẹ́ yìí ó dàbí ọ̀gá mi kan tó ń sọ ní pé ẹ̀yin òṣèré, ẹni tí ò bá popular tẹ́ bá fi ṣe olórí yín, ó ní wàhálà ni o.
Ó ní because àpọ́nlé tó yẹ kán fún ènìyàn ò ní fún gbàgbà ẹ president, àwọn náà wọ́n fìlà red yẹn, ẹ àwọn kọ́. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ojú tó pawó táyé mọ̀, ẹ wò ó, fún àpẹẹrẹ ń sìn, nígbà tí Mr. Latin, Ọ̀túnba Bọ́lájí Amúsàn, Doctor Amosu Amúsàn, Bọ́lájí Amúsàn tó jẹ́ president ẹgbẹ́ wa.
Mr. Latin.
Mr. Latin, gbogbo ayé mọ̀ pé òun ni president TAMPAN lọ́wọ́lọ́wọ́. Nígbà tí Uncle Délé Òdúlé tó jẹ́ gbogbo ayé mọ̀ pé Délé Òdúlé ni president. Káwá lọ gbẹ́ni tí ò lórúkọ kan, ẹ ẹ àwọn kọ́ ni àwọn náà wọ́n sọ búlù yẹn, ẹni tó wọ ọ̀rọ̀ ẹgbẹ́ tí ayé mọ̀ ni. A ò gbọ́dọ̀ fi ẹni tí ó bá dẹ̀ tí ó bá lórúkọ, tí iṣẹ́ yé, tí ọ̀rọ̀ ẹgbẹ́ yé, ó yàtọ̀ sí ẹni tí iṣẹ́ eré orí ìtàgé yé. Èèyàn gbọ́dọ̀ mọ méjèèjì.
Bẹ́ẹ̀ni. Ájì mi, ṣé pepper soup yẹn lọ?
Ajá mi ta lẹ́nu.
Ó ta yẹ́rìyẹ́rì. Ẹ̀yin gẹ́gẹ́ bí olóyè ẹgbẹ́ bẹ́ẹ̀ ṣe dárúkọ lẹ́ẹ̀kan, ṣé láti ẹ̀ máa ń gbọ́ tán, a máa gbọ́ pé àǹtí lágbájá ń bá àǹtí tàmẹ̀dò táwọn, àǹtí lágbájá sọ wípé àǹtí tàmẹ̀dò rí wọ́n bend, imú àǹtí kìíní kan ké, kí gbàgbó yìí ó máa ń go, ó ti máa ń pọ̀ jù. Ẹ̀yin gẹ́gẹ́ bí lára àwọn olóyè inú ẹgbẹ́, kí ni àwọn ìlànà tẹ́ ẹ ti gbé lórí àwọn ọ̀rọ̀ yìí, pàápàá pẹ̀lú àwọn obìnrin, ibẹ̀ ló ti wọ́pọ̀ jù?
Atọ́kùn, ọ̀rọ̀ ńlá lẹ béèrè lọ́wọ́ mi. Ajá ò ní gbó kéyín ẹ̀ ká o, àgbò ò dẹ̀ ní kàn kí ọ̀rọ̀ ẹ̀ tú dànù. Ọlọ́run kò forí jìn bàbá wa kan, bàbá Olúmẹ̀gbọ́n, bàbá John Bull. Bàbá sọ pé ọmọ tá a bá bí láti inú ilé rere, tó bá ń bínú, tó bá ń jà, tó bá sọ pé lágbájá Àbíkẹ́ ó tó, ó ní nítorí pé ó jáde láti inú ilé rere, ó gbọ́dọ̀ gbọ́ pé ah, daddy ẹ ṣé, á dẹ̀ kúnlẹ̀, á gbàgbé ẹ̀. Ṣùgbọ́n ọmọ tá a bá bí láti inú ilé ibi tó jẹ́ pé inú ilé burúkú tó máa ń ba ohun tó dáa jẹ́, tán kì í tún nǹkan tó dáa ṣe, ah, lágbájá tàmẹ̀dò, á ní òun ò ní gbọ́ o, kò ní gbọ́ until tó bá ba ohun tó dáa jẹ́. Ṣé rí ọ̀rọ̀ àwọn obìnrin tó ń jà ní industry?
Aka ẹja tiẹ̀ mú kan gẹ́gẹ́ bí àpèjúwe.
Mi ò need láti, mo kàn fẹ́, mo sì máa sọ̀rọ̀ débẹ̀. Ṣé ẹ ti get nǹkan tí mò ń sọ? Tẹ bá wo program kan tí Ìyábọ̀ Òjó tó ṣe, àwọn èèyàn pè mí. Then nígbà tí mo jẹ́ governor ẹgbẹ́ tá à ń ṣe lánàá yẹn, òun àti Liz Anjorin tó ní misunderstanding láàrin ara wọn. Mo jẹ́ governor ẹgbẹ́ ANTP tá à ń ṣe ńgbà yẹn. Mo invite wọn pé mi ò fẹ́ kí kinní yìí kó máa continue báyìí. Kí lójú oníkálukú rojú ẹ̀, mo dẹ̀ bá wọn sọ, mo yanjú ẹ̀. Ìyábọ̀ Òjó gan sọ, mo ní mi gbọ́dọ̀ gbọ́ ìjà yín mọ́ o, ẹ parí ẹ̀. Ìgbà yẹn mo sì wà ní governor ANTP. Ọ̀rọ̀ tí mo sọ is over 15 years, torí pé mo ti kúrò ní 15 years, torí mo kúrò lórí ipò governor ANTP nsìn, that was 2014, bí 11 years ago.
Over 15 years.
Mo dẹ̀ sì wà lórí ipò before that time, first time mi gbà yẹn. Mo dẹ̀ bá wọn yanjú nǹkan yẹn, ọ̀dọ̀ wọ́n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mi. So nígbà tí mo tún wá ń gbọ́ later tó tún wá padà yà, which means pé àwọn méjèèjì ọ̀hún ló ọ̀hún ní tán rò ní. Tó bá ìjà tí mo ti parí nígbà tí mo jẹ́ governor, tí mo ṣẹ̀ tún wá ń gbọ́ tí nǹkan ṣẹlẹ̀, kí ló fẹ́ gbà nínú ẹ̀? Then ẹgbẹ́ wa tá à ń ṣe yìí, ẹgbẹ́ téèyàn gbọ́dọ̀ fi àpẹẹrẹ rere lélẹ̀ ni. Mi ò mọ ohun téèyàn fẹ́ gbà, kí ló pa ọ́ pọ̀? Ṣùgbọ́n kò sẹ́ni tó máa tajà yẹ̀pẹ̀ tí ò ní gbowó òkúta o. Àwọn tó ń join industry ń sìn, ọ̀pọ̀lọpọ̀ ti tójú bọ̀ nǹkan tí ìyálákù ìyáláyà ìyá wọn ò tójú bọ̀. Èṣù ti ń gbénu wọn, àṣetánì ti ń gbénu wọn, bíi pé kán ba ohun tó dáa jẹ́. Ẹlòmíì ò wo inú ìdílé tóun ti jáde, nǹkan tí ò tó nǹkan á ti máa bára ọjà, á ti máa lérí ẹ kíní kankan kan. Ṣùgbọ́n o, èèyàn kan ò ní ìrù ní ìbú kó sọ lóòrò o. Bó ní kálukú bá ṣe rù, bẹ́ẹ̀ ló ṣe máa sọ. Anybody, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ní wèrè tiẹ̀ tó ti ń gbénú ìgbésí ayé ẹ̀ kó tó darapọ̀ mọ́ tíátà, in respect of any association, names of that association. So ìwà burúkú tó ti wà nú ẹlòmíì, ẹni tá a bá bí nínú ilé ibi tó ti ń ba ohun tó dáa jẹ́ kò lè dé ta kó ṣe ohun tó dáa, ó máa ba ohun tó dáa jẹ́ ni. Ẹni tá a bá dẹ̀ bí láti inú ilé rere tó jẹ́ pọ̀ kí n ba tó wá ní lágbájá ó tó máa ló, ó gbọ́dọ̀ tó síbẹ̀ náà ni. Ṣé get nǹkan tí mò ń sọ? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bọ industry ń sìn, nǹkan tí ìyálákù ìyáláyà ẹlòmíì àbí bàbálákù bàbá ẹlòmíì tó tójú bọ̀, wọ́n ti tójú bọ̀, wọ́n wà wàkúwà, wọ́n dẹ̀ máa padà rírìkúrì. Èṣù ò ní fúnyàn ládìyẹ kó má gbòdìndín ẹran lọ́wọ́ wọn. So mo ń bẹ gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́lẹ̀ wà ní industry, ẹ má sáré ju kádàrá yín lọ. Ntọ́lọ́run bá sọ pé ó máa ṣe ló máa ṣe, ntọ́lọ́run bá ní kò ní ṣe kò ní ṣe. Wọ́n ní àwọn àgbàlagbà yẹn kíní kan, a dúpẹ́.
Èmi ò tí ì sí lára àwọn àgbàlagbà torí àwa sì láwọn aṣíwájú, aláwọn bàbá bàbá, àwa náà ń bọ̀ ní ikú òdẹ̀ nípa àwọn aṣíwájú yẹn, àwọn òṣìṣẹ́ wọn. Táwọn bàbá yẹn bá rìnrìn kùnrin ni, tó bá ṣèṣekúṣe ní àní máa wò wọ́n wájú. So anybody tó bá fẹ́ join industry, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ilé ayé. Ẹ alágẹmọ tó ṣe gẹ́jẹ́ ikú pa bèlòtàṣẹ́ ọ̀pọ̀lọ tó ń la rẹ̀ mọ́lẹ̀. Wọ́n wá máa sọ industry yẹn lẹ́nu, á ní kinní kan ṣẹlẹ̀, kinní kan ń bolẹ̀ ń tojú bọ̀, ń bolẹ̀ tí ń bọ̀, níbo lẹ dé, ń bolẹ̀ ń lọ, eré wèrè wo lẹ̀ ń sá? Béèyàn sáré ayé á kú, bí ò sáré ayé á kú. Ẹni tọ́lọ́run bá kọ pé ó máa là, irú àwa yìí, àwọn ò tiẹ̀ mọ̀ bóyá lórúkọ àbá lórúkọ, kò yé mi. Bí mo ṣe sọ ń sìn, ó fọ́ ni ẹ̀, ah, Àjàlá Jalingo. Ṣùgbọ́n mò ń sọ, tẹ́nìkan bá sọ pé òun lọmọ ìgbàlódé ń sìn, táyé sọ pé lágbájá, ẹ́ẹ̀, tó ń lu agolo, tó ń lùlù, táwọn èèyàn 1,000 máa recognize wọ ọmọ ìgbàlódé tó believe pé kò sí bóyá ṣe jẹ́. Nínú àwọn èèyàn 1,000 tó recognize, èèyàn 200 máa recognize pé, ah, Àjàlá Jalingo lélẹ̀ lágbájá. So ṣé yóò tó mi ní? Díẹ̀ díẹ̀ omi tó ń sun sórí àpáta tẹ́rẹ́tẹ́rẹ́tẹ́rẹ́ tí ò bá yé sún, ó máa nípa lórí ẹ. Ẹ yé sáré ìsàkúsà.
Stop chasing clouds.
Yes, ọ̀pọ̀lọpọ̀ kan ń sáré mi tí ò yẹ kán sá ni. Tẹ́sù bá dẹ̀ fún yàn ládìyẹ, ó máa gbódìndín ẹran lọ́wọ́, ó máa gba tí ò yẹ kó gbà. Ẹ kàn ṣàdédé ẹlòmíì á kàn bẹ̀rẹ̀ ìjà, á kàn bẹ̀rẹ̀ wèrè, á kàn máa ṣe yánmayànmá, máa ṣe rádà. Tó bá dẹ̀ táwọn ayé bá máa nèmọ̀, á nèmọ̀ pẹ̀lú industry. Àwọn oníkíní kankan kan ọ̀tọ̀ọ̀tọ̀ ní wèrè ti wà lórí ẹ tó ń ṣe wèrè kó tó wọnú industry o. Ẹni tá a bí dáadáa tó jẹ́ ọmọlúàbí, ọmọlúàbí náà ló máa wù.
So lọ́rọ̀ kan, kì í ṣe pé ẹnu ẹgbẹ́ kò.
Kì í ṣe pé kò ka wèrè tó ti wà
tó wà láyé.
Òun ló sì ń transmit, ó máa máa transmit dọ́jọ́ ọkú wọn ni.
It's okay, ó ṣe yé wa.
Torí wèrè la bí lọ́pọ̀lọpọ̀, ẹlòmíì rádaràda ló ń bá kiri.
Okay o.
A bá wọn sọ, a advice wọn, àsọgbá àṣàwò èyí tó dé àṣà ẹlòmíì tá a mọ̀ àmọ́ tó ara reason tí wọ́n sọ pé a gbọ́dọ̀ restrict bá a fẹ́ máa gba àwọn èèyàn. Tó bá ṣeé ṣe gan, kán máa gbẹ́ lòmíì lọ, kán máa lọ yọpọlọ wọn wò lára pé ṣé léyìí gbádùn àbí ò gbádùn. Bí n táwọn ìjọba sọ pé ẹni tó bá ti wa rough driving lẹ́kọ̀ọ́, wọ́n máa lọ yọpọlọ ẹ̀ wò. Báwo la fẹ́ mọ ẹlòmíì ò gbádùn kó tó jẹ́ industry? Ìwà ìgbádùn dẹ̀ ló máa wù, á máa fi fẹ́ sọ industry lórúkọ. Ọlọ́run á jẹ́ kẹ́ gbádùn kẹ́ tó wọ industry o. Ẹ lọ gbádùn kẹ́ tó wọ industry.
Wọ́n ní ẹ lọ gbádùn.
Jẹ́ kára yín yá. Ẹ má kó owó ìwọ industry, ẹ fi industry lẹ̀ fún àwọn bàbá yẹn àtàwọn tá à ń tẹ̀lé àwọn bàbá pé kó má bàjẹ́, kò ní bàjẹ́ fún yín. Ìwọ tó bá ṣe dáadáa, wàá rí dáadáa. Ìwọ tó dẹ̀ sọ pé ìdàkejì ló fẹ́ ṣe, tó fẹ́ máa borúkọ jẹ́, tó fẹ́ máa kó gbogbo ẹ̀, ìwọ nu Ọlọ́run tágbára wọ ọba ká bẹ̀ lọ́n lé ẹ lórí. Ọlọ́run bá capture ẹ̀ ńjọ́ kan. Ọlọ́run capture ta lọ́wọ́ mi.
Ó dáa, ní segment kan, abala kan lórí.
Pepper soup yín ló ń ta mí lẹ́nu yẹn pé mò ń sọ̀rọ̀ fast.
Àbẹ́ẹ̀rí báyìí, ó ti kò tẹ̀ wá mọ́. Yé mi mọ́ báyìí. A ní segment kan lórí ètò wa, versus la máa ń pè. Máa dárúkọ òṣèré obìnrin méjì tàbí òṣèré ọkùnrin méjì. Ẹ wá sọ nǹkan tẹ́ ẹ lè sọ nípa àwọn òṣèré wọ̀nyí. Yálà nípa bẹ́ ṣe meet wọn àbí bó ṣe ń ṣe nínú industry àbí nǹkan kan ṣá. So abala àwọn ọkùnrin lélẹ́yìí tí mo fẹ́ dárúkọ. Àwọn òṣèré náà tí mo fẹ́ dárúkọ náà ni Múyìwá Adémọ́lá àti Bọ́láńlé Nínálowó. Kí lẹ lè sọ nípa àwọn òṣèré méjì yìí?
Ẹ ṣe. Múyìwá Adémọ́lá.
Bẹ́ẹ̀ni.
Ọmọ dáadáa ni. Ọmọ tó máa ń pọ́n àwọn aṣíwájú lé ni. Ó máa ń ṣe dáadáa, kì í fojú pààyàn rẹ́. Ṣùgbọ́n èèyàn kì í dáa dáadáa kó má kú sí máa sọ lórí afẹ́fẹ́ bóyá tó bá gbọ́ á change.
Ó yá.
Démọ́lá, àbúrò mi ní ẹ̀sìn mọ̀ pé àwọn Abẹ́òkúta ni, kò gbé fóònù. Ẹ lè pé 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 pé, kò ní gbé call. Gbogbo àwọn tó wà ní industry máa gbé call. Àmọ̀gbà tí màláìka lè kọjá. Kò fi ṣe kó ti wà nínú ẹ̀jẹ̀, kò mọ fóònù lò. Ó lè ju fóònù síbi, ẹ jọ̀ọ́, níbo ni mo sọ fóònù sí, kò fi ṣe kà. Torí n tó kó sórí ni jọ. Bó jẹ́ ká lọ ra kíní tá máa máa fi so fóònù mọ́ ẹ, tá máa gbé kó ẹ lọ́rùn. Tó bá ti ń ring Démọ́lá, fóònù ẹ tí a lè tètè máa rí gbé.
Wọ́n á máa
Tí Nínálowó Bọ́láńlé tẹ sọ yẹn, bóyá bí ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì ni mo bá sọ̀rọ̀ rí. A ò tí ì jọ lájọṣepọ̀ rẹpẹtẹ. Mo fẹ́ invite ẹ sí location ni. Níjọ́ tí mo pè, ó bá mi sọ̀rọ̀ dáadáa. Mo ní, èmi á ní, "Ah, ọ̀gá, nǹkan kan ó ṣe dáadáa." Ṣùgbọ́n by the time tí mo fẹ́ ṣiṣẹ́ yẹn, mi ò, òun ti busy torí pé date tí mo kọ́ fẹ́ ṣe, ó padà yẹ. Ẹni tó máa ń pọ́nyàn lé, òun ni. So, ohun tó wà tí mo lè sọ nípa ẹ̀ ni.
Ó dáa, nípa ti àwọn obìnrin, màmá wa Madam Ṣàjẹ́.
Ìṣòrí mo rò pé ẹ máa ní kí n sọ ohun gọ́gọ́ lẹ́ni tí mo kọ́ fẹ́ sọ, ìyá mi ni. Abiyamọ ni.
Bí màmá wa Lọlá Ìdíjẹ, kí lẹ lè Ẹ tún sọ nǹkan.
Ẹ mo Lọlá Ìdíjẹ mo. Làwọn méjèèjì.
Ẹ ó yá, first of all.
Tí máa ń sọ fún ọ pé màá ní Àǹtí Fáúsá, a ní àgbọn ní ó gbàjú oṣù 3 lọ́wọ́ mi. Ẹ mo ju ẹ lọ́mọ ní Àǹtí Fáúsá, Madam Ṣàjẹ́, ó gbàjú oṣù 3, ìtọ́jú mi lọ kì í sọ̀rọ̀ ọdún 2 3 o. A ní ó gbàjú oṣù 3 lọ lọ́wọ́ mi. Ṣùgbọ́n ṣé rí Madam Ṣàjẹ́, ah, Aburú ò ní tọ́ sí àǹtí yẹn. Lágbára Ọlọ́run, kò ní fojú sunkún ọmọ. A ní fojú sunkún òun náà báyìí. Ìyá dáadáa ni o. Mi ò rí irú Ṣàjẹ́ rí. Ibi tẹ́ bá fi gbọ́ pé Madam Ṣàjẹ́ bínú, ah, kó tó jẹ̀bi ó máa pẹ́. Wàhálà mi, èmi, àwọn èèyàn mọ̀ mí, Àjàlá, bó bá ṣe rí màá sọ, ẹ lè lù mí. Tí n bá sọ, ẹ má bínú, ẹ máa gbé mi, ẹ máa bú mi, ẹ máa gbé mi jùlẹ̀ bí àṣà ọ̀gá wa Sákòkò kọ́ lọ́ forí jọ. A ní ẹ kúkú lè lù mí, ẹ máa bú mi, ẹ máa gbé mi jùlẹ̀ náà ni. Madam Ṣàjẹ́, ah, ó wà lára ẹni tó encourage mi ní industry. Látọdún tá a ti jọ wà papọ̀ tán tí ń bá mi ṣe, Madam Ṣàjẹ́ ò pé Àjàlá èlò ló fẹ́ fún mi rí. Wà á close o. Ìyá mi dáadáa ni. Torí bá ń fọ́ Madam Ṣàjẹ́, orí ń fọ́ mi. Torí bá ń fọ́ mi, orí ń fọ́ Ṣàjẹ́. Ara àwọn àṣírí táwọn èèyàn mọ̀ nípa ni mo pẹ́. Ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ bá ṣe close tó. Nítorí pé tí n bá ní tó ń jẹ́ dùn ọkàn fún mi, àǹtí mi Fáúsá, a ní ìyá ẹ ni mo jẹ́, àǹtí oṣù 3 ló gbà lọ́wọ́ mi jáde, ẹni rẹ̀ ni mo jẹ́, oṣù ọdún mélòó tí kò ń bínú. Ó kàn ń ṣe tí ẹni tí n bá ní tí mo ní lọ́kàn máa sọ. Táwọn náà bá ní tó fẹ́ sọ, Àjàlá, mo fẹ́ rí ẹ o, bye bye bye. Ìyá sọ́mọ, màmá dáadáa ni. Lágbára Ọlọ́run, aburú ò ní kángun ẹ sọ̀rọ̀ ẹ, kò ní fojú sunkún ọmọ. Industry tó wà kò ní dọ́là rẹ̀, ọ̀nà ẹ̀ máa máa níwájú sí.
Bẹ́ẹ̀ni.
Tí Madam Azeez Ọláìdé.
Ẹ má sọ̀rọ̀ nípa wọn mọ́.
Ẹ jẹ́ kí n sọ little about her also. Ó ń gbà mí nígbà ìṣòro. Òun ni mo ṣe pay back. Ìgbà ìṣòro tó gbà mí pé mo fẹ́ ṣe fíìmù kan, mi ò ní dárúkọ ẹni yẹn. Ẹni yẹn lobìnrin tó ń là mí là kángbà ẹni. Ṣé wọ́n ti sọ̀rọ̀ mi fún ẹ? 2,000 ló máa san. Èló ni gbogbo tí mo fẹ́ ṣe tẹ́yìn nìkan ti fẹ́ gba 2,000 nínú 15,000 30,000. Kù kan. Mo yá sẹ́ madam, ìyá lálùbọ́ríkà, ìyá Rainbow, first mother mi industry. Ó ní Àjàlá wá. Lọlá Ìdíjẹ Tóyìn, ọmọ dáadáa náà lè ṣùkú kẹgbà sọ́wọ́ dẹ́nu. Ó dẹ̀. Lọlá Ìdíjẹ obìnrin pé mi mo fẹ́ fọ̀. Ó ti bá mi ṣiṣẹ́ rẹ̀. Mo sọ, àǹtí, ẹ jẹ́ kí n máa tẹ̀lé yín káàkiri káàkiri. Ọ̀ tí mọ̀ mi nígbà yẹn o. Mo ṣáájú Lọlá Ìdíjẹ bẹ̀rẹ̀ tíátà, gbogbo tẹnu tẹnu ni mo fi ń sọ fún ṣáájú ẹ bẹ̀rẹ̀ tíátà. Ṣùgbọ́n tí mọ̀ mí, ẹni tó bá bá a ṣe òun yọ, abo nílé yọ. Òun tẹ̀lé wọn, máa fún mi lóúnjẹ ọdún káàkiri. Ṣùgbọ́n ó jẹ́ ìjọ kan lójú ló bá mi létí mo sọ. Kó padà bẹ̀ mí, ó ti tán. Ó wá mú mi bí ọmọ. Bí a ṣe close tó Lọlá Ìdíjẹ, kò sẹ́ni tèmi àti ẹ̀ close tó ẹ̀ ní industry. Yàtọ̀ sí bẹ́ẹ̀.
Yàtọ̀ sí Madam Ṣàjẹ́.
Bẹ́ẹ̀ ni, mo sùn lórí bẹ́ẹ̀dì Lọlá Ìdíjẹ nínú ilé. Tí ò sí, wàláhí tàláhì sọ, ọ̀rọ̀ ọmọ sí ìyá. Àjọ, ó máa sùn, máa sùn. Gbogbo tí mò ń ṣe, ó mọ̀. Tí n bá fẹ́ ṣe nǹkan tán, àti mo kí aṣábàrà bò, ẹ mọ̀ pé ṣe ń ṣe fún fún ojú, life ẹ̀ simple. Òun náà simple, àwọn méjèèjì yẹn, kí n lè gbàgbé ẹ tí màmá Rainbow, wọn abiyamọ àtàlà gbà mí tọwọ́ tẹsẹ̀. Nígbà tí màmá tó bí ìyá Rainbow ṣe wà láyé, ìyá ẹlẹ́wà níjọra, wà lọ bá wọn. Ẹ̀yin ọmọ, ìyá Rainbow kó gbogbo àtọmọ náà àtọmọ tí ẹ kókó tó mọ́ra. Àwọn abiyamọ yẹn, Ọlọ́run ọba túnbọ̀ kékeré mọ́ wọn náà.
Bá mi.
Wọn ò ní fojú sunkún ọmọ, wọn ò ní fojú sunkún àwa náà. Industry ò ní bàjẹ́ agbára Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Ó dà bá mi o. Ẹ, Alhaji, inú mi dùn pẹ̀lú question tẹ́ dáhùn yẹn. Account number yín wá ń kọ́ báyìí. Báwo la ti rí account number yín?
Rárá o, mi ò ṣe ọ̀rọ̀ l'account o. Tẹ́ ẹ bá fẹ́ fún mi lẹ gbówó mi fún mi kí n máa lọ ni o. Ọlọ́run máa rán ẹ sí mi, gbówó fún mi direct ni. Má béèrè account mi, lóun láì ní tẹ́.
Ẹ sì á ní sùúrù kí fún àǹfààní ti yín náà ni.
Fún mi lówó mi jáde, bá fẹ́ fún mi ò fa, mi ò l'account. Ó dà, mi ò l'account.
Ó dáa fún àwọn fans tó bá fẹ́ appreciate yín, òun ni mò ń sọ.
Tó bá fẹ́
appreciate yín for making their childhood beautiful and memorable, òun ni mo ṣe ń sọ.
Ah, mo l'account. Mo l'account. Account number mi.
Wọ́n lẹ fẹ́ràn owó, ẹ̀yin náà sọ pé ẹ fẹ́ràn owó.
Mo fẹ́ direct, mo fẹ́, mi fẹ́ indirect.
Ó dáa.
Indirect lè pẹ́, but tó bá máa ti kà, mo ti mọ iye tó jẹ́, mo mọ.
Ẹ̀yin tèmi, ẹ má worry, just go to the comment section.
Thank you. Thank you. Mo l'account o. Ẹ̀yin tó lọ bá lọ sí mi.
Ẹ pè é.
Mo l'account o.
Ẹ pè jáde.
0012669328, GT Bank, Akeem Ọláìwọlá Alimi. Mi ò rántí fàjàlá sí, ẹ má lọ wájàlá.
Ẹ má lọ wájàlá.
Má wájàlá ń bí ọ̀rọ̀ olówó dé, Akeem ní kẹ́ ẹ wá o.
Ẹhẹ́, ájì mi o, ájì dáadáa. Ó tiẹ̀ wá ní question kan tí mo fẹ́ bi yín, tí mo dẹ̀ mọ̀ pé ẹ máa dá mi ní question yìí.
Ọlọ́run gbọ́, mi ò ní dẹ́ lóhùn. Kò dá lóhùn bẹ́ẹ̀ tí bá kò bá mi. Question wo ló tún fẹ́ bi mí, ọ̀gbẹ́ni? Má béèrè question.
Alhaji, Alhaji.
Mi ò ní time láti dáhùn any question. Ìṣe lẹ fi oògùn sínú pepper soup, ẹ kàn ń béèrè, ẹ béèrè, ẹ béèrè. Ó ilé yá. Àwọn òrèlé.
It's a wrap, my people. That was Alhaji Ajala Jalingo. Táwọn tó orúkọ wọn gangan jẹ́ Akeem Alimi. Thank you guys for watching. See you guys next time. Bye.